Ṣe pé ìkòkò yìí mọ̀ ń jò. Ìyé kí á láti ṣe tàwọn òǹkòkò yìí sí báyìí. Gbogbo òkòkò tá a nínú ilé pátá ló ti ń jò ní. Iná ọ̀sán ni ò sì ṣe é mọ̀ dá yìí. Bó láti a ṣe báyìí yóò mọ̀ mọ̀ kankan o, bó ní tí a ṣe o, kí ni fi dáná báyìí? Ẹ ǹlẹ́ ìwọ wọnú, mo gbúrò ẹsẹ̀ o, ta ní ń kọjá?
Èmi Yéwándé ọmọ ìyá ẹlẹ́gùúsí ni.
Yéwándé, ọ̀kárí ọkọ mi, ọmọ rìn, ẹ dákun, jẹ́ ń wọlé kí n mówó fún ọ, kọ́ ọ bá ń rè ra ìkòkò tá a máa fi ń rokà lọ́dọ̀ ìyá àmùdá.
Ah, èmi ò lè lọ ibi tẹ́ rán mi yẹ o.
Èmi ló dé?
Ìyá mi sọ pé kí n má gbàgbé gbè yín kọjá, èmi mo ṣàìgbọràn tí mo gbá bí.
Ìyá rẹ pé o mọ́ gba agbègbè mi kọjá, kí n mú a ṣe fún ìyá rẹ?
Wọ́n lè ti dìkà nínú ìlú báyìí.
Èmi ìkà? Ó dà, kò burú. A máa dá kéèyàn máa gbọ́ràn sí ìyá ẹni lẹ́ni náà lóòótọ́. Kò burú, kò nílò kó o bá ń lọ rèé ra ìkòkò mọ́. Ìwọ fúnra ara rẹ dí kókó. Ó dà báwọn. Àmọ́ ọtí á jìnnà sí mi ju. Ó yá máa bọ̀. Ọ̀kàrí, ọ̀kàrí. Ìyá rẹ pè mí ìkà láì ṣe ń kàrí. Ó dà bẹ́ẹ̀. Ṣé kà ní mí ni? Ìkà ní mí? Mo gbà. Ìkà ní mí lóòótọ́.
Salamu alaikum. Mo dáràn. Ta ni yín? Kí lẹ fẹ́? Kí lẹ wá ṣe nílé boyfriend mi?
Ìwọ
Èmi? Kí ni mo ṣe?
Àwa farahàn ẹni bí òun ti farahàn ayé, bí òṣùpá ti farahàn ilẹ̀. Ahọ́n lórúkọ tí èmi jẹ́. Èmi ní nǹkan pẹlẹbẹ náà tó wà ní àlàhóló ẹnu ọmọ ẹ̀dá. Mo kéré bí iná gún, ṣùgbọ́n ó ti bẹ láàmì ju ti ejò lọ. Ọ̀pọ̀lọpọ̀ ayé lèmi àwọn ti bàjẹ́ látàrí ohun tí wọ́n fi sọ. Kò máa wò ó, kì í ṣe pé mo lè dá mi gbé tí wọ́n bá gbé mi, ṣùgbọ́n ní kété tí wọ́n bá ti gbé mi, ohunkóhun tó bá ti mí sọ, ó ní ìtumọ̀ nínú ìgbésí ayé ẹ̀dá. Ayé tó ti dáa, èèyàn wọn ti bàjẹ́, èyí tí ò dáa, èèyàn á ti tún ṣe, ṣùgbọ́n ayé tí èèyàn máa ń bàjẹ́ máa ń pọ̀ ju èyí tí mo máa ń tún ṣe lọ.
Ègún lórúkọ tó ń jẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ní kété tí àgbà bá ti di ọmọ nínú obìnrin, tí Ẹlẹ́dùmarè bá ti kọ ìpín ọmọ náà tán, ní èyí ègún tí wọ́n jẹ́ tí wọ́n rà pàlà wọn ayé ọmọ náà. Bí bá ṣe ń jẹ, àjọ máa jẹ ni o. Bí bá ṣe ń mu, àjọ máa mu. Ìgbádùn oṣù 9 gbáko nínú ìyá rẹ̀, èmi rẹ̀ lájọ jẹ́ o. Ìjọ tó bá bímọ sáyé, wọ́n á ní àwọn ìyá ibi pẹ̀lú ọmọ, wọ́n á lọ rí ibi ọmọ mọ́lẹ̀, ṣùgbọ́n wọn kì í rí èmi ègún yà o. Ọ̀pọ̀lọpọ̀ àgbà ní mi tètè bẹ̀rẹ̀ ẹsẹ̀, ṣùgbọ́n ní kété tí máa bẹ̀rẹ̀ ẹsẹ̀ nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá, wọn kì í tètè rí mi yà o, nítorí wọ́n ń kó láti ìran kan bọ́ sí mi.
Ẹ̀sìn ọkọ̀ tó yìí jẹ́ kí n fasọ ìyá mẹ́rin àpọ́nlé lára kó dẹni àbùkù nìdùnnú mi. Ó lójú èèyàn tí kì í sábà kó sí mi lọ́wọ́, nítorí gbogbo eré tí ìmúyàn balẹ̀ ni mò máa ń sá. Èmi a máa sọ bá àdúgbò ẹni yẹpẹrẹ. Kódà ààrẹ orílẹ̀-èdè gan kì í pẹ́ tí fi ń dẹni ẹ̀tẹ́ níwájú mi. Mélòó mélòó ni àwọn ẹni Ọlọ́run tèmi ẹ̀sìn ti gbé ṣubú tí mo ti sọ wọ́n dẹni ẹ̀sìn. Kàbírà, ipò òfojú kàn mí lẹ́nìí, ó di tèmi o, ó dẹni ẹ̀sìn lẹ́nìí.
Kàbírà, kí ló ṣe? Kí ló ṣe? Bá mi sọ̀rọ̀ náà. Kàbírà, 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 kí ló ṣe náà? Talk to me. Talk to me, Kàbírà, kí ló ṣe? Bá mi sọ̀rọ̀ náà. Ìwọ ni mo ń bá sọ̀rọ̀ náà, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Kàbírà.
Kàbírà.
Ọlọ́run ló yẹ kó máa darí ọmọ ìmọ̀.
Kàbírà.
Èṣù ló ń darí ọmọ ìmọ̀.
Kàbírà. Kàbírà, ṣíbí wọ́n ni mò ń pè. Kàbírà, kí ló ń ṣe ẹ́?
Kí ló tó fà mí padà?
Mi ṣe nífẹ̀ẹ́ padà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé? Ṣo fẹ́ pín mí lẹ́mìí ni? O dé táìdé, o tí ì lo one hour, o sọ pé o fẹ́ rest. Èyí rest, o sọ pé o fẹ́ rest gan. O rest, the next thing, o pariwo. Mo dẹ̀ béèrè lọ́wọ́ pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? O gbé báàgì ẹ, o sọ pé ò ń lọ. Ibo ló ń lọ? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? O dá mi lóhùn. O wá ní mo fà ẹ́ padà. Mi ò ṣe ní fà ẹ́ padà. Kí ni problem ẹ náà?
Ṣé kò ṣòye pé o ti forí gbálẹ̀? Ẹ mo bí ẹni náà, ṣé kò ṣe pé o forí gbálẹ̀? Ah, kí ló forí burúkú? Kí ló fi fà mí padà? Ẹ bí mo ṣe wà yìí, padà lẹ́yìn mi. Tó bá wà mọ̀ pé o fẹ́ paṣáyé, o ní kò tẹ̀lé mi.
Kàbírà, èmi mà ní, èmi Kamal, Kamaldeen, èmi mà ló ń bá sọ̀rọ̀.
Ṣé ìwọ ló fẹ́ ṣàlàyé fún mi pé ẹja ló wà nínú sardine? Ẹ wò ó, ṣé wàá ṣí géètì fún mi ni àbí kí n lọ ṣí fúnra mi?
No problem, màá ṣí fún ẹ.
Thank you.
Àṣírí orúkọ Ọlọ́run kọ́, ó ń bẹ lọ́dọ̀ àwọn tó fi fún. Ó ń bẹ, ó ń bẹ. Àwọn tó fi fún ni, kò sẹ́ni tó mọ̀ wọ́n, wọ́n pamọ́.
Ṣáálẹ̀ bàbá mi, mo tún dé o, mo dé bí mo ṣe ń dé o. Oúnjẹ yín mo gbé wá yìí o. Ògùn lákàyè ṣùmọ̀lẹ̀, olómi lè fẹ́ jẹ̀wẹ̀, lásán lè fi mọ̀kímọ̀ bora. Ẹ̀jẹ̀ máa jú mi, ẹ má jẹ́ ń rí jà yín o. Èṣù láàlú ògiri òkò, ẹ̀bùrà burúkú tí ń jẹ́ látọ́pa. Òbẹ́ nìkan jà fọwọ́ gún gbogbo ilé lójú, ẹni kúkúrú tí ń pẹ́ni gígùn ránṣẹ́. Ẹ̀jẹ̀ máa jú mi ṣe, ẹ má jẹ́ ń rí jà yín o. Ajé mo pe o, kájé máa wá mi o, tẹ̀bí tará o, kí n rọ́nà gbégbá o, kí n rí tèmi ṣe o. Oúnjẹ yín rè.
Má gbé kalẹ̀ o, mo fọ Ọlọ́run bẹ́ẹ̀, má gbé kalẹ̀. Ah ah, kí ló dé? Kí ló tẹ èèyàn yóò pọ̀nú báyìí? Ah, kí ló tó yẹ pé ẹ ní ojú ẹ̀ fi rí nà? Wò ó yá, gbẹ́bọn fún mi. Kí ṣebi tó yẹ kó gbẹ́bọn eléyìí sí lélẹ̀, gbé fún mi.
Kí n gbé fún ọ?
A ní o gbé fún mi, oríta mẹ́ta ló yẹ kẹ́bọn eléyìí ó wà.
Ó gbà.
A ní o gbé fún mi.
Ó yá, gbà. Òbẹ́lẹ́ bọ̀rúbọ̀ èṣù ọ̀dára, òbẹ́lẹ́ bọ̀rúbọ̀ èṣù ọ̀dára. Mo fi rú yọyún ẹ̀yìn ṣáálẹ̀ bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ jẹ́ ó máa jó mi ṣe o, ó ti bàbá mi ṣe.
Oríta mẹ́ta ni ń gbẹ̀bọ̀ yìí sí tí ó ti sí kankan tí ó ṣẹlẹ̀. Ó sì wá ń gbé bí pé wọn ò mẹ́gbọ́ gbé.
Ta lélẹ́yìí tí gbé tí fi kìmárù gbẹ́bọ lọ́sàn-án gan? Irú rárá wo lélẹ̀?
Ṣé Kàbírà ọmọ chief màmú kọ́ rèé ni? Àbí sójú mi ń tàn mí jẹ ni?
Òun náà ni.
Wàláì òun ni.
Kí ni ọdún dáadáa tó ń ṣe yìí? Ìwọ ọmọ mùsùlùmí, ó wá fi kìmọ́rù gbẹ́bọ lọ́sàn-án gangan. Sọ fẹ́ bá Ìsìlámù jẹ́ fún wa ni.
Ìyẹn dúró náà o, ẹ̀yin mọ̀ tún gọ̀ yàtọ̀ o. Ẹ gọ̀ lórí pé mo fi kìmọ́wù gbẹ́bọ, ó wá jọ yín lójú. Ẹ gọ̀. Ìwọ ni mo fẹ́ bá Islam jẹ́. Dákun, kí ló wà nínú Islam? Kí ló wà ń bẹ? Kí ló wà wípé kéèyàn fi kìmọ́wù gbẹ́bọ? Ṣé Islam ní ká mọ̀ gbẹ́bọ ni? Àbórí rẹ̀ burú. Ṣé fídíò tẹ̀ ń ṣe báyìí nísìnyí, ẹ rò pé bóyá ẹ fẹ́ fi mí ṣẹ̀sìn? Èmi tó jẹ́ pé ẹ̀sìn wù ṣe tẹ́lẹ̀, ẹ̀sìn wù mí ṣe. Ẹ yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ mọ̀ ṣe. Ẹ sì ṣe kẹ́ tẹ̀lé mi débi tí fi gbé kalẹ̀ ni. Torí bí ṣe ń gbé lọ yìí, oríta mẹ́ta ní lọ gbé sí. Àwọn òpònú ń ṣe church láàmù jẹ́. Kí ló wà nínú Islam?
Ah.
La ilaha illallah Muhammadu Rasulullah Nabi sallallahu alaihi wasallam. Ah. Afa Ibrahim.
Ayakumullah.
Ìwọ náà ti rí ibi tí Kabira ti ń gbẹ́bọ káàkiri lórí íńtánẹ́ẹ̀tì.
Ayakumullah. Gbogbo ẹ̀ mo ti rí, àtàwọn blogger tó gbé, mo ti ka nǹkan tó pọ̀ gan. Àwọn comment bí o sì dá.
Wọ́n pọ̀ tí wọ́n ti gbé, àwọn bloggers ti gbé.
Naam.
Ah. Ipò òdìndí ọmọ imam ló ń gbẹ́bọ káàkiri. La ilaha illallah. Ah, òun ni mò ń wò yìí. Ah. Mò ń bọ̀. Alájà kan ló pè mí yìí.
Salamu alaikum, Chief Imam.
Wa aleyki salam wa rahmatullahi wa barakatuh. Alájà, Ẹ kújọ́ mẹ́ta.
Mo ṣọ́ọ̀pẹ́ yìí náà ti rí fídíò tó ń lọ káàkiri níbi tó ọmọ yín ti ń gbẹ́bọ lọ́sàn-án gangan.
Alájà, torí ẹbọ tí Kàbírà ń gbé lẹ́yìn náà ṣe pè mí. Òun lèmi náà ń wò lọ́wọ́ yìí. Gbogbo ayé ti gbọ́, gbogbo ayé ti rí.
Ṣùgbọ́n kí ló dé tí Kàbírà wá ń ṣe bẹ́ẹ̀ yẹn? Odidi ọmọ chief imam. Ṣé bí wọ́n lẹ́ni tó bá lórúkọ kì í tún lóòkì ni? Pẹ̀lú irú èèyàn tẹ́ ẹ jẹ́ láwùjọ tó yẹ kọ́mọ yín máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ gbọ́ o, kò borúkọ yín nìkan jẹ́ o, yín tún borúkọ Ìsìláàmù jẹ́ lápapọ̀.
Allah.
Ọmọ chief imam gbẹ́bọ lọ́sàn-án gan. Ohun tí òde olórúkọ méjì kò dá ní.
Alájà, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú pérége, màá pè yín padà. Ṣẹ́dígbọ́? Ẹ ṣé alájà. Ṣọ́ráyé torí ẹ̀ náà ṣe ń pè mí. Ẹlòmíì ló tún ń pè yí o. Ó lè jẹ́ torí ẹ̀ náà ni. Mi ò ní gbé. Ẹlòmíì ló tún pè o. Ṣé mọ̀ pé ó di èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń pè mí lórí ọ̀rọ̀ yìí? Ipò ọmọ mi ń gbẹ́bọ. Ẹ̀sìn tó fẹ́ máa fi mí ṣe ni. Ní agbára Ọlọ́run àtìlẹ́yìn ànábì ọmọ òkè.
Ẹ dákun tó lọ, ẹ dákun tó lọ, ẹ má ṣe bẹ́ẹ̀.
Kàbírà, Kàbírà, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Sọ fún mi Kàbírà, ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀? Ṣó mọ̀ pé inú oṣù tá a wà yìí ní ó pọ̀ oṣù kẹfà tí ìyá ẹ̀ jáde láyé? Ṣé láti ìgbà tí ìyá ẹ̀ ti wá jáde láyé, ṣébi ni mo fi pa ẹ́ ni? Àbí oúnjẹ ló béèrè ni mi ò fún ẹ? Àbáṣọ ló rí wọ̀, àbí mo lé ẹ kúrò nílé? Tó fi wá ròyìn pé kó máa fi mí ṣẹ̀sín káàkiri àgbáyé ní tó tọ́ sí mi. Èrè tí mo fẹ́ jẹ lọ́dọ̀ ẹ nìyẹn. Dá mi lóhùn. Ọlọ́run sì bá mi àlá.
Bàbá,
Má bẹ̀ mí.
Ẹ dákun, mo fà nábì bẹ̀ yín.
Ibrahim, má bẹ̀ mí.
Sallallahu alayhi wa sallam.
Allah.
Ẹnu tẹ́ fi ń ṣàṣẹ, tẹ́ fi ń bẹ̀ lọ́n fọ́pọ̀lọpọ̀ èèyàn tí ń rí bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ má fi ṣépè fún ẹ dákun. Ẹ dákun torí Káàbà. Ẹ dákun.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ọ̀dà. Ọ̀dà.
Sayyida, ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run. Ṣẹ́gi tẹ́ ẹ ṣe kú díẹ̀ káàtó fa. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó jẹ́ ẹ̀yin. Inú bàbá ò dùn. Kì í ṣe irú ọmọ bàbá ni wọ́n á yẹ ká máa bá nídìí pé bóyá èèyàn ń gbẹ́bọ àbí kan tiẹ̀ ń ṣe ń bí tó bá jọ mẹ́bọ. Lákùndín inú kún wálé dín òun làlùkùránì wí tẹ́yìn náà kà tá a sì bá lọ́dọ̀ yín. Torí tá a bá ti bá lọ́dọ̀ bàbá, a bá lọ́dọ̀ yín ni aṣíwájú ìwàlẹ̀ jẹ́. Kí wàá ló tẹ́ pé yìí lẹ́ ń ṣe bẹ́ẹ̀ ní bàbá tó yẹ pé gbogbo ayé ló mọ̀ wọ́n, tó bá débì kan inú àwọn yóò máa dùn pé léèrè ní ló dé yìí. Èyí wá ṣe tó wá sọ pé tọ̀ ó ṣe wá jẹ pé látọ̀dọ̀ rẹ̀ náà láti wá ń rí nǹkan tó jọ má gbáko, kò yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ yí padà fa.
Ibrahim, àbí kí náà ń pè ọ́? Sórí rẹ̀ burú ni. Èmi ni wọ́n sọ fún pé nǹkan tẹ́ ń ṣe ìwọ̀n ò dáa, ẹ jẹ́ kinní kan. Wọ́n bá mi ṣépè fún ọ ni. Kí ni ọ̀rọ̀ ayé tèmi ṣe kan ìwọ? Torí kí ni orí burúkú wo? Àbò fẹ́ rìn lọ ni.
Rìn lọ bíi tí mo ṣe inú yóò dùn tí n bá rìn lọ ni. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe pè fà.
Tó bá tuntun wá bílé ayé rẹ̀ dá, tó dá sọ̀rọ̀ ayé mi, tó bá rìn lọ, àbò ní rìn lọ, èmi àti òjò rìn. Orí rẹ̀ burú yeyeyeye mi.
Sẹ́yìn èyí tí mo ń sọ ẹ̀ mo ń sọ nítorí Ọlọ́run àtànẹ́bì nífa. Ọlọ́run mọ̀ ní jẹ́ wà bó fojú sunkún ọmọ. Èyí tí Sẹ́yìndá mọ̀ ń ṣe mọ̀ ti fẹ́ kọjá kí n rìn lọ bí bò. Ṣé tí n bá rìn lọ sínú yóò dùn, àwọn òbí mi ò sunkún fa. Ọlọ́run ní jáwọn òbí mi ò sunkún, bàbá náà sì ní sunkún ọmọ. Àlùbọ́kọ́lá nàbì kí n rìn lọ.
Ọlọ́run ló yẹ kó máa darí ọmọ ìmáàmù. Èṣù ló ń darí ọmọ ìmáàmù.
Kàbírà, Ọmọ o lose guard gan o, wàláì tàláì. Kí ló dé tó fi lọ ń gbẹ́bọ lọ́sàn-án gangan náà? Ṣé fẹ́ máa disgrace máàmù ni? Ó fẹ́ máa disgrace bàbá ẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ́?
Ẹ Rashida.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ó ti ẹ̀ mọ̀ kan ni. Kí ni ìyẹn rí bákan bákan? Torí kò yé mi náà. Àmọ́ mo kàn notice pé mo lálàá kan. Àmọ́ mi ò rántí àlá yẹn mọ́. Bí mo ṣe dìde báyìí, mo kàn ṣáré lọ gbẹ́bọ yẹn ni.
Ah, ah, láìṣe Ànábì Yusuf, ìgbà wo ló dá lálàá? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ̀yìn ìgbà tó wá lálàá yẹn, kí ló dé tí wọ́n fi sọ fún bàbá imam kọ́ bá wá nǹkan ṣe sí tó fi jẹ́ pé wọ́n ló lọ ń gbẹ́bọ lọ́sàn-án gangan tó fi wá ń ṣídìí ara ẹ̀ síta? Ìyẹn ò dáa náà. Ìwọ náà rò ó náà, fine girl like you, you go dey lose guard. Think am well. Anyways, má yẹ ká fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀, ṣó máa bá mi fagbó? Ẹ̀ olélè tí mo ti kọ́kọ́ wé sílẹ̀ kó tó dé, ṣó máa bá mi fa? One, two, two plus two, ó wá di 22, ó ti yẹ.
Ṣó wà òkè báyìí? Ẹ ṣó wà òkè? Mo béèrè ni.
Kí ló rí?
Àbí ṣé èèyàn kí ń lọ́rẹ̀ẹ́ ni mo mú ẹ lọ́rẹ̀ẹ́ nítorí Ọlọ́run?
Best friend in fighting.
Mi ò débi bí kò sọ pé kí wọ́n á jẹun àfi gbó igbó níbi olórí burúkú. Kí ló dé ṣọ́ fi ṣe ẹ́ ni?
Igbó la bí, igbó la fi wẹ̀, igbó la fi mu, igbó la fi sùn. Igbó lèmi máa ń lò ó, mọ̀ pé mi ò mọ oúnjẹ ń sè, igbó nìkan ni mo mọ̀ ń jẹ. Ṣó máa bá mi jẹ? Kájọ jẹ 2 plus 2 is equals to kí ni?
Ẹ dúró, ṣé ó ti gbàgbé pé ọmọ àfàlà ńlá kan nìwọ náà ni?
Ah, ọ̀rọ̀ tó sọ yẹn ó choke mi gan. Aláwọ̀ ti gbàgbé Ọlọ́run sẹ́. Ìwọ ló ṣe rán mi létí fún mi lọ́wọ́ kan. Ọlọ́run, Ọlọ́run, mo ti gbàgbé Ọlọ́run. Ó tọ́ ni ọmọ àwọn àfáàní. Ọlọ́run, mo ti gbàgbé sẹ́ Ọlọ́run sẹ́. But no problem. Sórí bàbá àti ìyá gangan tó ń sọ yẹn, wàhálà, wọ́n ti mọ̀ pé wàhálà gan ni mi. Wọ́n mọ̀ pé dìgbòlugi wà ní mi. Sórí wọ́n ti mọ̀ pé school tí mo wà yìí gangan wàhálà gan ni mi, wàhálà Ọlọ́run. Wọ́n ti mọ̀ pé dìgbòlugi one of Africa. Wọ́n ti gbà kámú tiwọn. Ìwọ náà dẹ̀ lélẹ̀, o máa ṣe kí ni? O máa gbà kámú, o máa gbà kádàrá. Kó má bàa ṣe kí ni? Kó má bàa gbà kodoro. Ṣó máa láàbò nílá? Kiss me na, ọ̀rẹ́ mi gbà. Ọ̀rẹ́ mi gbà náà.
Ẹ ṣó máa ń dùn ni?
Ọ̀rẹ́ ó dùn gan. Ọ̀rẹ́ ó dùn wá. Kò sí nǹkan tó dùn tó wàhálà ẹ̀ wo. Ah, kí ni mo lè sọ tó dùn láyé yìí o? Kò sí wàhálà ẹ̀. Kọ́kọ́ fàámu náà. Fàánà. Ṣùgbọ́n kó tó bá fẹ́ ra òkìrìkà, wọ́n máa yẹ kó test. Ó yá, taste ẹ̀ náà. Taste ẹ̀ kó mọ̀ pé God is good. Oh, Muslim ni wá, kó mọ̀ pé Allah is great. Ó yá, fà á. Ó yá, fà á. Ẹ ẹ ẹ dúró náà, slow down. Torí kí ni orí ẹ̀yà kọ́kọ́ bá mi fà á tún náà.
Ẹ ilé ò ní ìdìnnà. Ṣebí wọn kúkú tí ń drag mi tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ kọ́ máa drag mi lọ.
Àlàyé bá ń gbé ìpórí ẹ̀ ò pé ṣá. Ṣorí èmi tí mo wọ kíní tó bọ̀ ẹ̀ ni, ṣé mo bọ̀ ẹ́ ni àbúlé bukú ni ẹni? Mo ní kó yọ kíní orí ẹ̀ dànù. Ah, kí ló ṣe lè?
Mo kàn fẹ́ wò bóyá ó máa ń dùn.
Bọ̀bọ̀ yọ dànù jáde. Ó yá, gbà kó fà á. Fà á kó jẹ́ kó kanlẹ̀, jẹ́ kó débẹ̀ yẹn. Kiss mi, ọmọ ọ̀rẹ́ mi. Kí ni kò tí ì débẹ̀? Irọ́ ń pa ẹ́ ni, o fẹ́ máa pretend fún ìyá ẹ̀ ni. Bàbá fa nǹkan jàre. Ah, ó débẹ̀. Ó lọ. Ṣòfin ilẹ̀, ṣó dùn? Àwọn wúkọ́ bá wọrí, ìwọ náà ó máa padà di pro, ó máa jù mí lọ wàhálà, wàá fi lé ọmọ lọ́wọ́ sọ́ká mi.
Ẹ ṣe bó sọ pé kí ní ìdùn ni.
Olóòbùkún ni ẹ, ṣé kò dùn ní? Ẹ jẹ́ kó bá ẹ mú ṣúgà wá.
Kamal, ṣé bí wọ́n ni mò ń bẹ̀ látàárọ̀? Àbí ṣé o fẹ́ dáríjì mi?
Àbí mi fẹ́ dáríjì ẹ́? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? I'm a human being just like you. Eh? Àwọn àgbà ní èmi kínkín létí àwo gbẹ̀gìrì, tójú bá kú òǹbẹ̀, ṣọ́kàn lè kú òǹbẹ̀ ni. Àtìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, etí mi ti kún, kò sọ̀rọ̀ tí mi ò tí ì gbọ́ tán. Tí n bá lọ wá ní ẹ̀rí, boyfriend ẹ̀ ló ń lọ yẹn. Eh? Oríṣiríṣi oríṣiríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ sí mi, àwọn ọ̀rọ̀ tí mi ò gbúdọ̀ máa sọ síta.
Ẹ jọ̀ọ́ dúró ná, àwọn òpònú wo ló sọ̀rọ̀ sí ẹ? Àwọn òpònú wo ló sọ̀rọ̀ sí ẹ? Kí ló kọ títí ẹ ń bibẹ̀? Ṣé wọ́n ló gbẹ́bọ ni? Ṣé bẹ́ẹ̀ mi ni mo gbẹ́bọ? Wo Kamal, kọ́rọ̀ lè dùn la fi pè ní kàyéfì. Kò sóhun tuntun kankan lábẹ́ ọ̀run. Ah, wo èmi mọ̀ pé nǹkan tí mo ṣe yẹn kò ń ṣe big deal. Tó máa sọ pé nǹkan tí mo ṣe ò dáa, ó ń bí àwọn nínú kọ́ lọ kó sí kànga.
Ah ah, Kabira, ṣé wọ́n ló ń sọ̀rọ̀ ṣá? Orí ò fẹ́ yé mi mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. You are acting strange. Kabira tèmi mọ́ ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Ìwọ tó yẹ pé tó bá ń sọ̀rọ̀ báyìí, tipátipá lè máa fi gbóhùn ẹ̀. Even èmi tí mo jẹ́ boyfriend ẹ̀ gan, tó bá wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, wàá máa ṣe báyìí ní sì máa sọ̀rọ̀, wàá máa tíjú àmọ́ ìwọ ló wá dẹni tó bẹ̀rẹ̀ sí ń fi big big Yorùbá qualify àwọn nǹkan tó ń sọ.
Wo bíríbírí láyé ń yí, ó ti yí náà nù.
Ẹ̀yin tún ni, kí lẹ tún fẹ́? Ẹ ṣe lórí burúkú nìyí ni. Kamal sóòrí wọn ni.
Ríta ni èmi àti ẹnìkan láwa ń bí.
Ah ah, Kamal, àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ yìí.
Àwọn wo?
Ah ah, Kamal, ó rí wọn. Ẹ ṣó rí wọn.
Sí, kí ló ń sọ? Kí ni àwọn olú, kí ló ń disappear? Kí ló ń ẹ sí? Èmi àti ẹ lájọ wà ń bí, nǹkan tó ń sọ ò yé mi.
Ìwọ gan ló yà mí lẹ́nu pé ò rí wọn. Ó sì máa sọ pé ò rí wọn, ṣé máa jọ wọn bíbá yìí ni? Ẹgbẹ́ ẹ̀dẹ̀ tún ni wọ́n wà. Àgbélówádé.
Ọ̀rọ̀ tí ẹ gan ni ò yé mi because kàtìkàtì ọ̀rọ̀ ló ń sọ.
Ẹ ṣé wọ́n gbé yín ṣépè ni? Ẹ sórí yín burú ni. Èwo ni appear àti disappear tẹ̀ ń ṣe? Kí ló dé pé ẹ jẹ́ kí Kamal rí yín tó jẹ́ pé mi nìkan ni mò ń rí yín? Ó yẹ fa Kamal náà. Kamal ó yà wò wọ́n. Kamal, ó mà tó ti disappear. Ah, olórí burúkú mọ̀ làwọn kìíní báyìí torí Ọlọ́run. Ẹ̀yìn kí wá lóde tó wá káwọ́ lẹ́rán lórí ọ̀rọ̀ mi báyìí? Àbí o tí rò bóyá mo ní skọ́skọ́? Kamal, wàláhì wọ́n tún ti dé. Sórí yín wá burú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Àbẹ́ ti já wèrè? Ṣé o gbọ́dọ̀ jẹ́ kó mọ níbi pé mo ti ní skọ́skọ́? Ọ̀dẹ̀ níyìn ni. A ní kẹ́ ẹ fara ara Kamal náà, ẹ wá ń ṣe bí ọ̀dẹ̀. Ẹ fara ara Kamal. Oya. Kamal ò rí yín, ṣé ìyá wèrè ni? Kí lẹ fẹ́ ṣe? Kamal. Ṣé tí kò tẹ̀ dákàlẹ̀? Ṣé ọ̀fẹ́ ti ya wèrè? Má ṣe wèrè fún yín o. Má jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi gbádùn o. Ẹ má bóyá tó pé mo lòkì mọ́ o. Má ṣe yín léṣe o. Àṣé lórí burúkú ni yín ni. Má change ẹ̀ fún yín o. Ah, olórí burúkú wà láì wọ́n tún ti lọ. Ẹ Kamal. Ọlọ́run. Kamal.
Àdúrà ń gbà ó, àdúrà ń gbà ó, ń gbà ó. Àdúrà ń gbà ó, àdúrà ń gbà ó, ó ń gbà ó, ó ń gbà ó. Àdúrà ń gbà ó, àdúrà ń gbà ó, ń gbà ó. Táwọn tán mọ orúkọ Ọlọ́run bá pé ó máa jẹ́ o, á jẹ́ o. Àṣírí orúkọ Ọlọ́run
Kú ìjókòó, Kamaldeen. Má bínú pé mo fi ẹ́ lẹ̀ sórí ìjókòó. Mo sáré lọ ṣe conference meeting kan lórí fóònù ni. Ó dẹ̀ wà very important. Má bínú sí mi jọ.
Rárá sir.
Mo wá ń gbọ́rọ̀ ẹ̀, kí ni ó ní Kàbírà ṣe tó jọ ẹ lójú?
Ṣẹ́rí sir, ọ̀rọ̀ Kàbírà ò fẹ́ yé mi mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gbogbo àwọn ìwà tó ń wù, ìṣesí ẹ̀, ó ń ṣe mí ń kàyéfì bákan. Bọ́ ilé tó wá yà mí lẹ́nu ni pé àná ńgbà tó wá sílé mi ló bá ń sọ fún mi pé òun ń rá àwọn spirit kan nílé ọ̀dọ̀ mi. Mo bá ipò ń rá àwọn spirit, kí ni gbogbo kátikàti? Ìgbà tí gbogbo ọ̀rọ̀ náà wá tójú sú mi, òun ni mo ṣe ní pé kí n wá yọjú sí yín pé kí n ṣàlàyé fún yín sà.
Kamal, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ fún àkíyèsí pàtàkì tó rí lára ọmọ mi tó dẹ̀ wá sáré fi tó mi létí. Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ.
Àmín sà.
Ọlọ́run ní gbàgbé ìwọ náà. Ah, well, ọ̀rọ̀ Kàbírà tí ẹ wá ń sọ yìí, gbogbo àwọn nǹkan tí wọ́n rí tó ń strange sí ẹ yìí, èmi náà ń rí ọ̀pọ̀lọpọ̀ o. Bí ọ̀rọ̀ Kàbírà ṣe ń strange sí àwọn ìwà tó ń wù ló ń strange sí èmi náà. Ó ń jọ èmi náà lójú ní gbogbo ìgbà ni. Àmọ́ kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Kò sí ohun tó le títí tó kọjá agbára Ọlọ́run. Kò sí bí ìṣòro náà ṣe lè pọ̀ tó tí ó kọjá àdúrà. Àdúrà ó ṣèfù mú mi ni. Àdúrà náà la máa bá. Èmi mọ̀ pé pẹ̀lú àdúrà tó nípọn àtàwẹ̀, Ọlọ́run á bá mi yí padà sí dáadáa bí mo ṣe ń fẹ́.
Allahumma àmín.
Kamaldeen, ogun yìí ti wá di ogun èmi àti ẹ láti jọjà. Àbó gbọ́, mo wá fẹ́ kó dúró tì mí gbágbágbágbá. Àdúrà dẹ̀ la máa fi jágun yìí, àdúrà náà dẹ̀ la máa fi ṣẹ́gun. Àmọ́ mo wá fẹ́ kó dúró tì mí gbágbágbá Bí àwọn sàábé bí wọ́n ṣe dúró ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Kò dúró tì mí, kájọ fi àdúrà jagun. Ìyẹn ni tínú mi máa dùn sí tí mo fẹ́.
Ṣẹ́rí, Ọlọ́run á jẹ́ kádùá wa gbà lórí ẹ̀.
Àmín.
Torí mo nífẹ̀ẹ́ Kabira gidi gan. Mo nífẹ̀ẹ́ gidi gan. Kò wá ń ṣerú àsìkò yìí ni màá fi sílẹ̀. Tí mo bá fi sílẹ̀ irú àsìkò yìí, á jẹ́ pé mi ò nífẹ̀ẹ́ tẹ́lẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, látọ̀dọ̀ mi, pàkún fàdùà. Àmọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin náà ẹ tún mọ̀ jù wá lọ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀ náà, gbogbo àdúrà yìí náà, àjọ máa gbà ni.
Ó ṣé, mo dúpẹ́. Ọlọ́run á bá mi nífẹ̀ẹ́ wọ̀ náà.
Àmín.
Ọlọ́run mi tó sọ pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, ya ayyuhal ladina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladina min qablikum. Àwọn tán síwájú wa náà tán ti wá káwa tó wá, bẹ́lẹ́dà mi ṣe ṣe àwẹ̀ yìí ní tipa fún wa ló ṣe ṣe fáwọn náà. Àmọ́ kò ṣe ní tipa fún ẹni tó bá ní ọ̀sà, kò ṣe ní tipa fẹ́ni tó bá láàárẹ̀. Ọ̀gbọ́n sí Abdulhakeem wọn mò ń dá lóhùn. Kò ṣe ní tipa fún ẹni tó bá mọ̀ pàgbára òun ò gbé pé tóun bá gba òun ò ní gbádùn, torí tó bá fi tipa gbà tó sì mọ̀ pọ́n ní kán mọ̀ gbà, tó bá gbà bẹ́ẹ̀ tí ò bá gbádùn yóò tún jìyà wọn jù lọ. Àwọn nǹkan téèyàn máa wá ṣe gẹ́gẹ́ bí tí mò ń sọ lọ́kọ́ tó béèrè ń tọ́ béèrè, àwọn nǹkan téèyàn máa ṣe nínú Ramadan tó ń ná mọ̀ọ́mọ̀ kọ́lọ́hún mi tó sọ wípé kò láwẹ̀ tó ń ná mọ̀ọ́mọ̀ ẹni bí kéèyàn máa wò pé ah, kí n sì bá tẹnìkan jẹ́, bóyá níbi owó, bóyá òun ronú pé inú ìtùnú àwẹ̀ ìwọ náà fẹ́ wọṣọ, ọwọ́ wò pé ọgbọ́n òun mo lè dá o, ọwọ́ á pè ní bóyá nù àwọn tó máa kí bàbá, ọwọ́ á pè pé Assalamu alaikum, wàhálà àríran sí yín, ẹ ṣe sàárà kan, àwọn mọ́lẹ́kẹ́ olóòsì bá yín ṣe nínú Ramadan. Kò dá bí ìbá ṣe nu Ramadan náà, àmọ́ torí pé ó ṣe nu Ramadan, ọ̀parọ́ ọ̀nìyàn lára, ọ̀hànyàn lè mọ̀, ọtún ṣe zulimu, insha Allah ọ̀làwẹ̀ ládàwẹ̀ ọ̀tọ̀ o, ọjẹ́ ìyàpọ̀ ṣe tó ṣe o, àmọ́ torí pé ọtún ṣe nú àwẹ̀ ọ̀bàwẹ̀ jẹ́ ìyún jẹ́ ní inú àwọn nǹkan tí ò lẹ́tọ̀ọ́ kéèyàn máa ṣe nu Ramadan. Èmi àti àjọgbàwẹ̀ insha Allah Ọlọ́run sọ wa dì sínú. Àwa bẹ́ bọ́ sásìkò sínú, àwọn bàbá ní kan fún wa ní ápù kan fún wa lọ́sàn, Ọlọ́run ní kí méjì bọ́ sọ́wọ́ mi, Ọlọ́run wa ní kó mọ̀ rí mẹ́ta bọ́ sọ́wọ́ rẹ̀, Ọlọ́run ò jẹ́ kábdùlẹ̀ Hakeem rí, èmi wá fóun lẹ́yọ̀ kan àjọ pín mẹ́ta tó bọ́ sọ́wọ́ tiẹ̀, ó jẹyọ̀ kan wá kìpù méjì pamọ́, ọ̀sùn pẹ̀lú Abdul Hakeem ò rí kankan, ọ wá fún fúnra ara rẹ̀, ọmọ mọ̀ wípé ọ̀sẹ̀ ń tọ́lọ́hún mi ò fẹ́, kò wá rí nǹkan kan tí ó fi sínú, ọ sì mọ̀ wípé inú súnà nẹ́bì ni kéèyàn yára sínú kó lọ́ra jẹ sáàrì, ọwọ́ àwọn ohun rẹ̀ tó fi rí bẹ́ẹ̀, ọ gbalada pọ̀ nílára, ọ sì gbalada wípé ọgbà àwẹ̀ ọ̀hán ọmọ làkejì rẹ̀ lè mọ̀, ọ tún wá jẹ́ mùsùlùmí, alimuslim akhul Muslim, kò dín méjì. Ẹyọ kan tó kù ti ń sọ lẹ́ni tá a fi dúró lórí tẹ̀fsírì tá a fẹ́ jọ ṣe láàrin ara wa, kí bàbá tó ṣe tẹ̀fsírì gangan fún wa, ó ní wípé bí wọn bá ń gbàwẹ̀ lọ tó wá wò pé ah, àwẹ̀ sún mi wà láyé bá sì ti mọ̀ kí n má gbà tẹ̀lé o bàbá. Nígbà títí anabi sallallahu alaihi wasallam sọ, ó ní àníyàn tó qabla al-amal, àníyàn síwájú iṣẹ́. Ó tún sọ ọ́nbì kan, ó ní àníyàtul mu'min khairun min amalihi, àníyàn mùmínì ó lóore ju iṣẹ́ ọwọ́ rẹ̀ lọ. Bàbá nítorí pé ìbá tí màá gbàwẹ̀ ní ìsì fẹ́ gbà tẹ́lẹ̀ náà kò láwẹ̀, kọ́ má dára ẹ̀ láàmú, bọ́ bá rómi kó mu, bọ́ bá rí nǹkan kó jẹ, àmọ́ tó bá fẹ́ padà jáwẹ̀ náà àbí nǹkan bá tiẹ̀ ń ṣe, kó má jẹun níbi táwọn èèyàn bá wà, torí tó bá jẹun níbi táwọn èèyàn bá wà, táwọn èèyàn lágbàdá ní sìn jẹun làwọn náà gbádùn, yóò tún máa jẹ̀yà pé ń jẹ nǹkan wájú wa sáà pé tó yẹ kó jáwẹ̀ tẹ́lẹ̀ náà yóò tún máa jẹ àyàn. So bó ṣe rí nu èyí tá a ṣe lé ní Ọlọ́run fẹ́ àlùbáríkà sí, Ọlọ́run tó bá ń gbé tí ọ̀tún wa wọlé kò ní jáde létí ó sì ọlá la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wa sallam.
Saheed, ẹ ṣé púpọ̀, àmọ́ mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Tó béèrè.
Gẹ́gẹ́ bí a ti máa ń gbọ́ pé kò tọ̀nà kí ọkùnrin àti obìnrin kan bára wọn sùn lọ́sàn-án àwẹ̀, àmọ́ ẹni téèyàn bá so igi ẹ̀ ńkọ́?
Allahumma salli ala Muhammadu wa ala ali Muhammadu wa sallam. Aláìsẹ́ pé ó dé tíra ló ń kà, Isiaq. Isiaq tó sì lọ ka kéwú tí èsì pọ̀ ka ẹ̀yìn kéwú, kéwú rẹ̀ ò tí ì tó. Lákọ̀ọ́kọ́ náà, kò lẹ́tọ̀ọ́ kí ọkùnrin Àbóbìnrin kọ́kọ́ rò wípé ah, ara mi ń ṣe bákan, débi pé wọ́n lè wá sọ fún pátínà ara wọn pé tọ̀ jẹ́ àmọ̀tún ká máa jẹran súnkun sí nínú àwẹ̀. Ah, tó bá fi lè mọ́bìnrin tó rò bẹ́ẹ̀ pé tọ̀ ọkọ mi o, mo fẹ́ kọ́ wá yanjú mi, mo fẹ́ tà kàkà kí n tà láha, kí wọn náà máa wá tà máa ha, tó bá fi lè rò bẹ́ẹ̀ nípò kọ́kọ́ rò kò láwẹ̀ mọ́. Wàláì. Tó bá sì jẹ́ pọ́kùnrin náà ló rò bẹ́ẹ̀ kọ́ láwẹ̀, bí ìgbà téèyàn máa mọ̀ jáwẹ̀ nu, yóò gba 60 padà. Ìtumọ̀ ẹ̀ ni pé kò lẹ́tọ̀ọ́ kan ṣe bẹ́ẹ̀, kan múra mọ́ra wọn. Tó bá fi wá lè jẹ́ pé ó wọ́n pé Ọlọ́run ní control wa, tó bá fi lè jẹ́ pé ó ṣe ọkùnrin ń bẹ̀ àbó ṣe obìnrin ń bẹ̀, ká má wulẹ̀ sọ fúnra wọn. Tó bá yẹ pọ́kùnrin ló ṣe, kó mú mọ́ra, kó mọ̀ pé òun lòun láwẹ̀, Ọlọ́run ló ti bọ̀ lára. Tó bá yẹ pé obìnrin ló ṣe, kó mú mọ́ra, kó mọ̀ pé òun láwẹ̀. Àmọ́ tó bá fi lè mú pé ṣe obìnrin ó lọ sọ fọ́kùnrin, àbó ṣe ọkùnrin ó sọ fóbìnrin, ó dáràn ni o. Ọlọ́run ti ṣe tiẹ̀ fún ọ, tó wà lọ fẹ́ bà tẹnìkan jẹ́. Kódà kódà ó yìí tán.
Sẹ́yìn.
Naam.
Ẹ ṣé púpọ̀ fún ìmọ̀ Ọlọ́run tó máa bá fún yín ní àlékún ìmọ̀.
Àmín ya Allah àti gbogbo wa.
Ẹ dákun, èmi náà ní ìbéèrè kan. Ìbéèrè náà ní sí pé ǹjẹ́ ó tọ́ súnà àbí àràmù ní kí obìnrin tí a ti so yìgì ẹ̀ kó dáná sàárì àbí ìṣínú fún yàn?
Ohun rẹ̀ ò tí ì jákè náà láti wà láti ń ké fún ọ. Bó ṣe ń sọ̀rọ̀ náà, ọ̀ ń ṣe ẹ̀bẹ̀ tó mú yàn dẹ̀dẹ̀ rẹ̀ sá máa sọ̀ra. Tí ẹ̀tọ́ ń dábì jojú ẹlẹ́gbàá àwọn wèrè kan máa wà bẹ́ẹ̀ má sùn mọ́ wọn. Ọ̀gbọ́sẹ́ ibi tá à ń lọ rèé. Ètò ọ̀bẹ̀rẹ̀ ń pé só lẹ́tọ̀ọ́ kéèyàn jẹ oúnjẹ ẹni téèyàn ò tí ì so yìgì rẹ̀ fún sínú àbí sáàrì? Kò lẹ́tọ̀ọ́, ó sì lẹ́tọ̀ọ́. Àwọn kan wà, ad-darurat tubihul ma'surat, àwọn ìnira kan máa ń so ìwọ̀ dẹ̀tọ̀. Ọ̀gbọ́sẹ́ ẹ wọ́n sì ní ọ̀rọ̀ anábì náà ní àtọ̀rọ̀ àgbàlagbà àwọn àfa wípé ma ja'ala Allahu fi dini min harajin, Ọlọ́run ò fi nira sínú ẹ̀sìn fún wa. Lóòótọ́ làwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ti máa ń sọ wípé kò lẹ́tọ̀ọ́. Ẹ dákun, ìyá tí ń ta ń jẹ́ ń jọ́kítàn tá a máa lọ ra ń jẹ lọ́wọ́ ẹ̀, tá a máa jẹ́ ń sáré ńgbà mí àbí tá a sáré fi sínú, ẹ dákun, sá so yìgì ẹ̀? Kì í sàṣeyàwó lé wa tá a so yìgì ẹ̀. A jẹ́ pé bá a ṣe lọ ń jẹun aláwẹ̀ nu wọn ẹ̀ láyé wa. Sẹ́rí tá a bá lẹ́ńtà àjọ ń fẹ́ra wa, ó lẹ́tọ̀ọ́ ní Islam ká láfẹ̀sọ́nà, àmọ́ kò lẹ́tọ̀ọ́ pé ká bára wa lájọṣepọ̀ àbí ká tẹ́ra wa. Ẹ gbọ́sẹ́, àmọ́ tá a bá ń fẹ́ra wa bẹ́ẹ̀, tó bá di pé bóyá fẹ́ jẹ sàárì, àwọn kọ̀ọ̀kan nu wa sì rèé, tí wọ́n bá ti jẹ sàárì wọn ò ní lè gbàwẹ̀ torí bínú wọn ṣe rí bákan náà kọ́ lọ́run ṣe dá wa. Tó bá ríro ọmọbìnrin bẹ́ẹ̀ tó bá gbóúnjẹ wa, dákun gbà kó jẹ́. Tó bá fi gbàwẹ̀, Ọlọ́run ó gbàwẹ̀ lọ́wọ́ rẹ̀, torí pé òrí bòmíì tó ti lọ jẹun. Ẹlòmíín wà, ó rọ́jú gbàwẹ̀ ni, àwọn orúkọ gbọ́dọ̀ gbé ẹ tí wọ́n ń fẹ́ sọ́nà wa gbóúnjẹ wa pé tọ̀ Ìsáàkó mo gbóúnjẹ wa o, Abdullahi Hamidu mo gbóúnjẹ wa o, Mumini mo gbóúnjẹ wa ní àrárá wọ́n ti ní àmọ́ gbà. Tó bá fi lè yí kú àná, àwọn màláíkà tí ó nà ọ́, àwọn màláíkà tí ó nà ọ́, wọ́n ṣe press up lọ́wọ́, wọ́n ṣe nígẹ̀ẹ́n ọ́ jẹ́ orí ibúyà ọgbọ́sẹ́ èèyàn lè jẹ́. Àmọ́ lọ́dọ̀ àwọn bàbá táwa á máa jẹun, wọ́n ti gbóúnjẹ kalẹ̀, ó wá gbọ́ pé rísí tó ń fẹ́, ó wá lóúnjẹ nǹkan bẹ́ẹ̀lẹ̀, wà ní àrísí oúnjẹ rẹ ló wù mí jẹ, ọ̀ sì tí so ìgbọ́ wá jẹ ọ̀ láwẹ̀ bó ṣe rí nu. Ẹ wọlé.
Salamu alaikum.
Aleyka salamu wa rahmatullah. Ẹ wọlé, ẹkún náà.
Ẹ kú jókòó.
Ṣé wà dáadáa?
Àbá máa mú nǹkan.
Bàbá ń bẹ lókè fa.
Àwọn ọmọ wa rí.
Ẹ ń bọ̀ ẹ̀dá kan bẹ̀rẹ̀. Ẹ bá ti ṣe ń tafẹ́ ṣe tán lè ní. Ọlọ́run ní jáfẹ́ lè ṣàṣemọ́. Wala la ilaha illallah Muhammadu Rasulullah la hawla wala quwwata illa billah. Ẹ máa ní sọ́ńtà tí. Ọlọ́run fi báríkà sí.
Hey, doctor.
Sir.
Kabiratu wà mentally stable?
Very stable.
Ẹ ṣé kò surprise yín pé mo invite yín? Lóòótọ́ ẹ ti send the soft copy sí orí fóònù mi, mo ti rí, but ó yìí ń ṣe mí bí àlá ni mo ṣe ní mo need the hard copy ni mo ṣe ní kẹwàá. Mo rí pé the same thing tí mo dẹ̀ rí lórí fóònù náà ni mo rí ń bí.
Sir, you know, I've been your family doctor for a long time.
I know.
Immediately that I Kabira, I called her and she came. Bó dẹ̀ yẹ dé, èmi àti ẹjọ́ sọ̀rọ̀, mo ní mo fẹ́ rán àwọn test kan fún. Ó dẹ̀ wà submitted fún mi. Then I run àwọn test yẹn. Bàdẹ̀ ṣe run ẹ̀tọ́ náà ni mo send soft copy result yẹn sí yín.
So nígbà tẹ́lẹ̀ insist pé ṣe fẹ́ rí hard copy, ó yẹ kí n mú wá.
Ẹ má bínú, ó surprise mi ni pẹ̀lú gbogbo ìwà tó ń wù, gbogbo ìṣesí ẹ̀.
Kabira is much stable mentally, sir.
Alhamdulillah.
Yes, sir. But mo discover nǹkan kan. Kabira ń smoke. Bẹ́ẹ̀ni.
Bíi sìgá, igbó, cocaine or?
Kind of, sir. Tó dẹ̀ lè ṣe àkóbá fún ọkàn ẹ̀, kidney ẹ̀ àti liver ẹ̀ tí ò bá jáwọ́. Though I spoke with her, ó dẹ̀ ní ó máa jáwọ́, but mo láti jẹ́ kẹ́ mọ̀.
Ẹ ṣé, doctor.
Yes, sir.
Ìyẹn náà lè tọ́nu orí sí nǹkan míì. Abẹ́rù bẹ́ẹ̀.
Mo rò bẹ́ẹ̀.
Because tí mi ò bá confirm result test tẹ́ ṣe yìí, màá ní bóyá àbẹ́ ẹ̀ ṣe pé fún mi. Ohun tó jẹ́ kémi náà invite yín medically lórí ọ̀rọ̀ ẹ̀, kó má jẹ́ pé torí pé olúwa ẹja àfà a kàn ń jókòó sórí awọ fún à ń bẹ lọ́wọ́n bá fún, because lóde ìsín àwa èèyàn wa, a máa mix two things together tí ò jọra wọn.
You get it right, sir.
Oògùn orí fífọ́ a máa ń fi wọnú rírun.
You're right, sir.
Ìdí ni pé tí nǹkan bá ń ṣèyàn medically, kàkà ká gbé lọ sí hospital, a lè ní ká máa lọ gbàdúrà fún ní church, àbí ká ní kó máa bọ̀ ní mosque, a máa wá ṣe prayer fún tí nǹkan yẹn tó fi máa di pé ó máa wọ onítọ̀hún lára.
You get it right, sir.
Èyí tó bá jọ mọ́ ti hospital, hospital là ń láti gbé lọ.
Bẹ́ẹ̀ni, sir.
Kí n má kàn ríra mi ní rí pé àáfà prayer, prayer, prayer la kàn ń ṣe fún always ní ó jẹ́ kí n invite yín sọ̀rọ̀ yẹn pé tó ó ti kàn yín o, kó má jẹ́ pé mentally ó ti orí ẹ̀ ti dàrú. Àmọ́ nísìnyí tẹ̀tí wá jẹ́ ó yé mi nísìnyí, tèmi náà ti rí result ẹ̀, mò ń láti tún sán ṣòkòtò mi kó lè màá tún bọ̀ níkún nínú àdúrà, torí mo mọ̀ pé lóòótọ́ kò sí ohun tí àdúrà ṣe tì. Ọlọ́run á dẹ̀ gbàdúrà mi lórí ẹ̀. Ẹ ṣé gan, doctor.
Yes, sir.
Ẹ ṣé ẹ bínú pé mo waste time yín?
No, sir. No, sir. Iṣẹ́ mi ni mo ń ṣe. I have to take my leave.
Kí ni orí burúkú táwọn eléyìí ṣe báyìí sìn? Tí wọ́n ya wèrè ni obìnrin àtobìnrin. Àṣìdá, wọ́n ní wọ́n ti arrest wọn, àwọn obìnrin àtobìnrin wọ́n bára wọn lájọṣepọ̀. Ṣé lórí burúkú ni wọ́n ni?
Yes, mo agree, olórí burúkú yẹn gangan ni wọ́n. You know, make I tell you something. E get one girl for Abete where we dey smoke. You know that place for inside campus, that under tree where we dey hold. Eh, the girl tell me say, sori men, àwọn ọkùnrin Adam, say dem be scum, so she no dey do men again. Say you see girl to girl, àwọn tó ní scissors yẹn, say na that one gangan, say e sweet well well. I swear, the girl talk am say e dey alright gan. E dey alright.
Olórí burúkú ni lady yẹn.
I agree, but you see as dem dey so, they go arrest, arrest, arrest tire. They go tire. Yes, they go tire.
Bí bá lọ́jọ́ wáyé yìí, ó gbọ́dọ̀ rí mi. Mo ń bọ́ gẹ́gẹ́ bí èrò ọkàn fún ẹni. Sórí ìbálòpọ̀ obìnrin sóbìnrin tẹ̀sán, mo fẹ́ kó mú ọ̀ ṣe torí òun kò jẹ̀ ní. Ọ̀rẹ́ mi náà sì rí, ó gbọ́dọ̀ òun náà ṣe.
Bọ̀ Rashida, mo fẹ́ sọ nǹkan fún ẹ o. Mo rò pé nǹkan táwọn ọmọ yìí ṣe, mo rò pé káwa náà tiẹ̀ ṣe, ká tiẹ̀ try rẹ̀ bóyá ó dùn lóòótọ́.
Ah, Kabira, that thing make sense. You know say as I dey look you now, fast fast, you fine gan, wallahi, you fine girl. Make we time now.
Ká lọ ṣe, ká lọ ṣe.
Yeah, now. Túndé, kí ló ṣẹlẹ̀ táwọn ọlọ́pàá fi wá? Ṣé wọ́n fẹ́ wá ṣe meet and greet pẹ̀lú wa ni? Pleased to meet you.
Arákùnrin yìí ló mú ẹjọ́ ẹ̀yin méjèèjì wá sí station. Ó ní ẹ̀ ń ṣe ìbálòpọ̀ obìnrin sóbìnrin.
Ẹ ṣé níbo? Ọmọlẹ́ burúkú ni ẹnì, kí ló ṣe ìgbà lórí wa? Nígbà wo? Sọ̀rọ̀.
Lóde ṣe fẹ́ máa lẹ̀ mọ́ mi, ṣé mi rí yín ni? Mo rí yín náà.
Lọ́sàn gangan làwọn eléyìí yẹra wọn látà báyìí.
Mo bóyá wọn para sí dá. Dára.
Kí ni mo rí? Ìbálòpọ̀ obìnrin sóbìnrin. Ojú tèmi nìkan kọ́ ni ó rè lè.
Eh, Tunde, you sef, you don F up like that. Eh, ṣé na everything wey your eyes see, your mouth suppose talk? Ṣé o ní bó ṣe wà yóò yẹ kí n gún já ẹ ní.
Keep quiet.
Sorry.
Ṣe fẹ́ máa threaten mi? Ẹ fẹ́ máa threaten mi àbí? Níwájú àwọn ọlọ́pàá. Ẹ̀ ń dá ọ̀rọ̀ mọ̀ràn. Ẹ máa dá ọ̀rọ̀ mọ̀ràn.
Anyways, advice tí máa fún ẹ̀yin méjèèjì ni pé kẹ́ ẹ cooperate pẹ̀lú wa, or else ẹ ní like nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín.
Àkìtì ẹ̀ ló ṣẹlẹ̀ gan-an? Kí ló dé tẹ̀sí alẹ̀ mọ́ wa tẹ̀lé ń pariwo orí burúkú? Ṣé báwọn èèyàn náà ló wà ní station yẹn? Wọn kì í ṣàyàn àbí kí ló wá forí burúkú? Kò síkú tí ó pàgbà tá à ní borí rẹ̀ ń bẹ. Ẹ já lọ, ìwọ lórí burúkú gan. Ẹ rí nǹkan, ẹ wọ aṣọ wọn.
La ilaha illallah Muhammadu Rasulullah Nabi sallallahu alayhi wa sallam. Ẹ́ Afa Ibrahim.
Ayakumullah.
Kí ló wí?
Wallahi.
Ọmọ bíbí inú mi. Kabira.
Naam.
Ó ń ṣe ìbálòpọ̀ obìnrin sóbìnrin.
Ayakumullah, bó ṣe rí.
Ọlọ́run. La ilaha illallah Muhammadu Rasulullah.
Àwọn náà pè mí fúnra wọn. Wọ́n sì láwọn ti pè yín, pè yín, pè yín, pè yín. Wọ́n lẹ́ẹ̀gbẹ́ aago yín. Iná sì pè mí pé àwọn bẹ́ẹ̀ station pé wọ́n ti mú àwọn. Kódà wọ́n sọ orúkọ station tán ti mú wọn, tán mú àwọn sí, wọ́n sọ fún mi.
Mò ń kírun lọ́wọ́ ni ọmọ tèmi. Ah! La ilaha illallah Muhammadu Rasulullah. Ọlọ́run, mi ò tó ẹ̀ṣẹ̀ Ọlọ́run ọba. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe? Lóòótọ́ mi ò mọ̀rún kí, bẹ́ẹ̀ ni wọn ò màwẹ́ gbà. Àmọ́ bó o ti fún mi lágbára mọ́, mò ń kírun mi dédé, mò ń gbàwẹ̀ lásìkò àwẹ̀, bẹ́ẹ̀ ni mò ń yan sàká. Gbogbo ohun tó o pé mọ́ ṣe mo jìnnà sí i. Ìfẹ́ inú rẹ ni mò ń ṣe Ọlọ́run. Bí n bá tiẹ̀ wá ṣe Ọlọ́run ọba, ká ní mo ṣe Ọlọ́run ọba, dárí ẹ̀ṣẹ̀ jì mí Ọlọ́run. Ọlọ́run ọba, má jẹ́ káyé ti bí ọmọ mú mi. Ọlọ́run ọba, má jẹ́ káyé fọmọ dá mi lóró. Má jẹ́ kí wọ́n béèrè pé ń bolo ìwọ Ọlọ́run ọba aláwa. Ọlọ́run, má fi Ìsìláàmù bú mi. Má jẹ́ káyé fi Ìsìláàmù bú mi. Má jẹ́ ó ṣe kò tọ́ ń dí mi. Ọba àlá, ìwọ ló ṣèlérí. Òní bó ti ń kó rí gbogbo àwọn àyànfẹ́ rẹ, kí òkè ìṣòro wa kó ga ju àpáta Ìdànrè lọ. Òní kí dààmú wa kó pọ̀, òní ká pè wọ́ Ọlọ́run. Ya Latif, Ya Ramon, Ya Allah, Alimutakabir, Alimuamin. Ọlọ́run ọba, ìwọ ọ̀kan ṣoṣo, ọba tí ò pé méjì, mo pè ọ́ Ọlọ́run, mo pè ọ́, mo pè ọ́, oníkà mo pè ọ́, àdìhú ní fásitì àjíbò lákùn, mo pè ọ́ Ọlọ́run ọba, dárí ẹ̀ṣẹ̀ jì mí.
Ọlọ́run náà sì ti gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ, torí ẹ̀ ti máa sọ bẹ́ẹ̀ tipẹ́. Àmọ́ sùúrù ni kẹ́ ẹ jẹ́ ká kọ́kọ́ níná. Ẹ dákun tó ọlọ́ ẹja ní sùúrù.
Afa Ibrahim.
Ayakumullah.
Sùúrù.
Asọ́bùrù.
Àbí kí ló wí?
Asọ́bùrù.
Àsọ̀bù. Lóòótọ́ Ọlọ́run ọba lọ́ba onísùúrù, òun là sọ̀bù. Sùúrù wo ló fẹ́ Kẹ́mi ó ní? Dá mi lóhùn. Ní èyí tó ṣe pé Kàbírà ó ti ń fi Islam, ó ti ń fi ń bú mi, ó ti ń jẹ́ kí wọ́n máa fi bú mi káàkiri.
A'udhu billahi minash shaitani rajim.
Kí n tó yé ṣe sùúrù mọ́. Ó dìgbà tán bá sọ pé àfa oníjẹkújẹ, àfa oníranù, àfa tí yóò tọ́jú ilé ni mí.
Na'udhu billahi min dhalik.
Ṣé ó wá dìgbà tí n bá ń pe wáàsí sígboro? Èmi tó ṣe pé kí n tó pe wáàsí, èrò ti kún, wọ́n fẹ́ gbọ́ ohun tí mo fẹ́ wí, wọ́n fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu mi. Ṣó dìgbà tí wọn ò bá rí èèyàn kankan níbi wáàsí mọ́?
Na'udhu billahi min dhalik.
Ó dìgbà tí gbogbo àgbáyé tó bá fi Islam sọ mí lórúkọ, àbó dìgbà tí gbogbo mùsùlùmí àgbáyé tó bá ní àwọn ò fẹ́ mi nínú ẹ̀sìn Islam, ẹ̀sìn ọ̀làmọ́.
La ilaha illallah Muhammadu Rasulullah. A'udhu billahi.
Sùúrù wo ló fi ń ṣe?
Ayakumullah.
Dá mi lóhùn.
Àkùnrin kò ní rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀. Ẹ alimọ́mẹ́nù ní onígbàgbọ́ ní, ẹ dákun, kò ní rí bẹ́ẹ̀. Àmọ́ kó tiẹ̀ wá tó di pé ẹ tún rò kọjá ibi tẹ́ ẹ̀rọ dé, torí mo mọ̀ pé ẹni tó nígbàgbọ́ dénú Ọlọ́run tán nìyí. Ìbá ní ká tètè lọ station, ká lọ gba sẹ́yìn dálẹ̀, nítorí ibi tán wà, àwọn ọlọ́pàá wọ́n lè dá nǹkan mìíràn kan láwọn ó gbé wọn lọ kóòtù, àní sàgbákò.
Afa Ibrahim.
Ayakumullah.
Ó fẹ́ ńlá ìfèrè, ó fẹ́ kí n fẹ́nu òdì sọ̀rọ̀ sí ọ,
Ẹ dákun.
kí n lọ gba tani sílẹ̀?
Sẹ́yìdá.
Kí n tẹ̀lé ọ lọ police station, kí n wá débẹ̀, kí n ní ọmọ mi ṣe dáadáa ni, àbí kí n ní ìwà burúkú tó wù ó, kí wọ́n bá mi bò mọ́ra ni wọ́n ó ṣe lọ, àbí tí wọ́n ó ṣe gbálẹ̀. Bó bá wọn àwọn ọlọ́pàá kàn mú sọ́dọ̀, bó bá wù wọ́n kàn tì mọ́lé, bó bá wù wọ́n kàn gbé lọ kóòtù, bó bá wù wọ́n kàn jẹ́ ó ṣẹ̀wọ̀n. Ibi tí ó mọ̀ gbé ló wà.
Ẹ mọ̀jọ́.
Kí n lọ gba tani sílẹ̀. Ah, la ilaha illallah Muhammad Rasulullah nabi sallallahu alayhi wa sallam. La ilaha illallah.
Ẹ ṣeun gan, Afa Ibrahim.
Ọlọ́run ká kífà.
Wàláhì, tí ó bá ṣe pé ẹ̀yìn báyìí sìn tọ́lọ́ fi jíǹkí mi, ìbá tí mo fi aṣọ péńpé roko ọba o.
Rárá o, Ọlọ́run wọlé ayé ànábì kò ní jẹ́ pé ìṣẹ̀lẹ̀ ẹ̀mí sì kọ́ tí bá ṣe àwọn àgbàlagbà tán fẹsẹ̀ wálé náà, ẹ wàá fún àwọn àgbàlagbà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí táwọn ò bá mọ̀nà ọ̀dọ̀ Ọlọ́run kò ní rí bẹ́ẹ̀. Ṣe rí mi.
Alhamdulillah. Ṣùgbọ́n Afa Ibrahim, kí ló dé tí bàbá mi ṣe báwọn? Ṣe bí bẹ́ẹ̀ ṣe wá sí station yìí, ó yẹ kẹjọ wá gbà mí lẹ́ni. Mo tún pè wọ́n, pè wọ́n, pè wọ́n, pè wọ́n, wọ́n tún gbé kọ́ mi.
Ẹ̀rí nígbà tẹ́ ń pè wọ́n, wọ́n ń bá lọ́wọ́n mẹ́ta kan gbà lọ. Wọ́n kọjú síwájú Ọlọ́run, wọ́n ń bẹ Ọlọ́run, torí wípé wọ́n kọjú síwájú Ọlọ́run lórí ọ̀rọ̀ yín tí wọ́n mọ̀ pé mi ò tún yọjú. Àmì ìtẹ́ wa sọ pé kí lè tàn tẹ̀lé mi wá, wọn ò ní lè tẹ̀lé mi wá. Ìtìjú náà ń bẹ, ìdààmú ń bẹ, àgbákò ń bẹ, lóòótọ́ làdánwò ń bẹ tá a máa bẹ lọ́n ká mọ́ra dàn tán. Ètò ẹ̀ ń ṣe fún wọn yín náà pọ̀ fa. Bí bàbá ṣe pọ̀ tó, tá bá ní ìmáàmù dà, bàbá ni. Tá bá láàfáà dà, bàbá ni. Tá bá ní wòlíì dà, bàbá mi àjàgbénifá. Tá bá ní ṣẹ́ẹ̀kù dà, àwọn tó ni. Tá bá ní gáúsù zamani dà, àwọn ni. Èèyàn kékeré lẹ pè wọ́n ni. Bàbá pọ̀ fa. Àwọn aráalé ẹni ẹ mọ iye ẹni ní tó bá yẹ pé ẹ déta dáadáa, mo sì mọ̀ pé ẹ mọ̀ pé bàbá pọ̀. Bọ́ bá kó gbogbo mọ́ọ̀mù àgbáńlá ayé ìkàlẹ̀, kódà tí mọ́ọ̀mù Mọ́kà bá rí bàbá yóò ní ṣéèkù. Bàbá pọ̀ fa. Bàbá yìí náà lẹ́ wá ń dà láàmú tí gbogbo ayé mọ́ pọ́nlé. Bẹ́ẹ̀ sì ni tẹ́ ń ṣe yìí, ẹ dákun, ẹ fẹ́ kí bàbá wa. Bàbá sọ fún mi, bàbá ní àwọn òde station kankan rí láyé, àbí wọ́n fẹ́ káwọn wá ṣe wá sí, àbí káwọn bá wọn tán bẹnu station sọ̀rọ̀ Ọlọ́run. Àwa tán kó kalẹ̀ yìí tán sì kọ́ iná gbogbo bí tá a bá dé, àwọn èèyàn máa gbọ́rọ̀ ẹnu wa, wọ́n sì máa dunnú ká tó ní bàbá. Ṣé bí bàbá yìí ló pọ̀ wálẹ̀? Èyí ṣe táwọn ọmọ ilé kéwú kankan tí wọ́n wá sún bàbá dé station tó ẹ pé yìí tán bí
Tẹ́ẹ̀sì mọ̀ pé ẹ̀yin náà ń wò lójú ẹ̀yin náà lẹ wá sọ wọ́n di èrò ẹni tí ó máa wá bẹ́ẹ̀ wá fẹ́ kán wá. Lájọ tí àwọn alájà ti jáde láyé, kọ́lọ́n bá ṣàlékún kẹ́ wọn, ní ti ń lọ ọdún kan bọ̀ báyìí. Ẹ dákun tó Ọlọ́run, kí lẹ́rí tí bàbá máa ṣe? Bí bàbá bá ronú dẹ̀, wọ́n bá rí wọn ní alihamudulilayi, ìyàwó mi náà ló dé yìí. Ìgbà mi wọn ní alihamudulilayi, ìyá mi ló dé yìí. Ẹ̀yin wọn ò fi wé ìyá, ẹ̀yin wọn ò fi wé ìyàwó, ẹ̀yin wọn ò fi wé gbogbo nǹkan. Sẹ́yìn tí wọ́n rí bí ìdùnnú wọn tán fi ń wé gbogbo nǹkan dáadáa nú ayé náà, sẹ́yìn náà lẹ́ wọ́n hàn wọ́n lé mọ̀. Ẹ dákun, sẹ́yìn rò pé wọ́n gbádùn mọ́ ṣe wọ́n ni wọ́n lálàáfíà dáadáa mọ́. Bàbá sì pé bàbá lè ṣe wáàsí márùn lọ́jọ́ kan, wọn èrò pé lè ṣe wáàsí kọjá méjì àbẹ̀yọ̀ kan mọ́ léde. Ẹ̀yin náà lẹ́fà tó bá sì yẹ pé báyìí ilẹ̀ ṣe ń ṣe láti ilẹ̀ ni, wọn ò ní mú yín bí ìyá, wọn ò ní mú yín bí ìyàwó àwọn, wọn ò ní mú yín bí ẹnìkan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ àwọn tán rí bí mo rẹ́ni kejì. Bàbá, ẹ rò pé bóyá èmi tí mo ń bá yín sọ̀rọ̀ náà, bí ẹ bá ṣe pé bóyá bẹ́ẹ̀ ṣe rí sí wa tẹ́lẹ̀, ẹ rò pé mi náà mo bá yín sọ̀rọ̀ ni, ẹ rò pé mi náà mo gbìyànjú ni, mo kàn wò pé kí ló lè ṣe yín ni. Ṣé mọ́tàn yín sẹ́yìn dà, mo máa fi yín bẹ́ lọ́ọ̀ ni pé bí n bá níyàwó kọ́ lọ́n jẹ́ kó jẹ́ pé irú yín nífẹ̀ẹ́ níyàwó. Mo sì máa bẹ́ lọ́ọ̀, bọ́ọ̀ bá fún mi lọ́mọ, bọ́ọ̀ bá fobìnrin sínú wọn, wàláyà Al-Kùránì orúkọ yín ní sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe dáa, bí a bá ṣe mọ́ sọ̀rọ̀ yín tẹ́jọ́ máa lálùbáríkà. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ìtọ̀nà dára fún ìyàwó àti ìyàwó àti gbogbo àwọn ọmọ tí ń bá bí. Ẹ dákun, ṣé èèyàn lè wá fi yín tọrọ ọmọ lẹ́ni? Ẹ má bínú, ẹ dákun o, èèyàn lè nà ká sí yín pọ́ ọmọ ní lọ́nfà.
Afa Ibrahim, Ọlọ́run yí mi náà padà.
Ẹ yí padà fa.
Èmi náà yí padà.
Ẹ kẹ́ ẹ sì múnú bàbá dùn.
Mo ti gbọ́. Ṣùgbọ́n Afa Ibrahim, Afa Ibrahim, ẹ dákun, bó la sì fẹ́ ṣe ọ̀rọ̀ tọ̀rẹ́ mi, torí ọ̀rẹ́ mi sì wà ní station wọn tí fòun kalẹ̀ o.
Mo mọ ẹbí mi àti yẹn lájọ kó ń bẹ.
Bó la ṣe wá ṣe tiẹ̀?
Ibẹ̀ wọn wà o.
Kí ló dé?
Ọ̀rọ̀ ń le díẹ̀. Láàárọ̀ yẹn gbà tọ́rọ̀ òun ṣẹlẹ̀, bàbá wa Sheikh Awal tó jẹ́ bàbá tiwọn, táwọn náà jẹ́ ní Ọlọ́run, wọ́n ń ṣe wáàsí lọ́wọ́. La ilaha illallah Muhammadu Rasulullah. Ẹ kó kú fa níta ẹ ṣe wọn, Ọlọ́run gangan ò fẹ́ fa. Ibi wáàsí ni bàbá ti gbọ́ròyìn, bàbá kò lẹ́sì díẹ̀ ló kù fa. Wàláhì nǹkan ṣe wọ́n. Ẹ wo iye èrò tí ó máa bẹ́ ń wájú wọn gbà tán fi gbọ́rọ̀. Ẹ wo iye èèyàn tí ó gbọ́ tí ò ní orí, ìsì ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run, ìsì ń sọ pé ní Ọlọ́run ló ìjẹ́ ní Ọlọ́run tó jẹun kílé tí ò lè rí ọmọ rẹ̀ yanjú. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn onímọ̀ wípé Alukurani ní wala nabluwannakum, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wala nabluwannakum bishay'in minal khawfi wal ju'i wa naqsin minal amwali wal anfusi wath thamarati wa bashiri sabirin alladhina idha asabatuhum musiba qalu inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́dà mi ò máa dáwọn ẹni rẹ̀ wò fa pẹ̀lú gbogbo tẹ́ bá ní àfàmọ́rẹ́tì àwọn èso wọn, kìí ṣe èso pa fẹ́ mu àgbálùmọ́ inú àwọn ọmọ tán bí yóò fi dán wọn wò, inú kó fi bí pa wọn, inú kó wo bí wọn ò ṣe ṣe. Ẹ dákun, ẹ sẹ́lómi wa mọ́ Ọlọ́run débẹ̀, kódà ẹlòmíì kálukúránì kò yé kó ká tafsiril Jalalaini. Wọ́n hàn wọ́n lé mọ̀, bẹ́ẹ̀ yìí náà ṣe hàn bàbá lé mọ̀, ibẹ̀ wọ́n wà náà o. Bàbá lọ́nà kan fún wọn lẹ́ńbẹ̀ tínú àwọn fi yọ, bọ́n inú wọn ò bá sì yọ, bàbá gbé wọn lọ bòmí tọ̀. Alhamdulilayi, sẹ́mi sáà ti rí ẹ̀yin gbà látọ̀dọ̀ bàbá, alhamdulilayi, bó ṣe rí nu, ẹ jẹ́ àlọ́.
Àwọn bàbá burú ló tán, àwọn ti burú jù.
Ọ̀rọ̀ burúkọ o, ọ̀rọ̀ ohun tí ò da táwọn náà ṣe ni, ẹ má bínú, ọ̀rọ̀ ohun tí ò da tẹ́ ẹ jọ ń ṣe, ẹ dákun tó lọ, ẹ má bínú.
Ẹ wò, ẹ tiẹ̀ jẹ́ ká mọ̀ lọ nínú torí gbogbo àwọn tẹ.
Ẹ dákun tó lọ, ẹ nílè lọ lé o.
Ìní lè lọ lébi tí bò á ní gbogbo ara ń yún mi. Ṣé ẹ mọ ibi tí mo wà látàárọ̀ ni?
Ẹ wọ, ẹ fẹ́ fi tẹ́ wàhálà, ẹ dákun, ẹ má bínú. Àwọn pẹ́ lè bá mi sọ̀rọ̀ kí n ní gbọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín n tó sọ o, ẹ kàn bínú, ẹ lọ lé o.
Yìí lọ lébi tí bò mo sọ pé ẹ̀fọn ti jẹ mí, pé ìgbádùn ara mi kí n lọ wẹ̀ ẹ́ lé ẹni ìlé lọlé torí kí ni?
Sẹ́yìdá al-amru min al-a'la, tẹ́yìn náà mọ̀ àṣẹ látòkè ni. Bàbá mi Àjàgbé ní ṣàlàyé fún yín wípé bí n bá fi lè gbà yín lẹ̀, pé ṣebí mi ló wù kí n gbà yín lẹ̀. Wọ́n pè mí gbà mo wà ń tẹ̀sán, wọ́n sì níbẹ̀ bá ti ń jáde àwọn ò fẹ́ rí yín lé èèbà. Wọ́n ní kí n mọ bẹ́ẹ̀ ṣe ṣe kẹ́ mọ gbà lọ́rin lọ lọ́dọ̀ Khalifa Murtada ńlẹ̀ kòkòrò, ibẹ̀ ní kẹ́ ẹ lọ́ọ́ wà ná. Èèbà, wọ́n ní kẹ́ ẹ wà ń bẹ̀ kẹ́ ẹ mọ lògbé sáyẹn. Wọ́n làwọn ò ní ẹ má jáde ńlọrin, ẹ lè lọ ọ̀dọ̀ bàbá wa Almufti gbogbo lọ́rin Sheikh Suleiman Farouk, ẹ lè lọ Pàkátà lọ́dọ̀ bàbá Òkúta Gidi, ẹ lè lọ ilé oníkan ilé àwọn bàbá Sheikh Hasan Zaruk, ẹ lè lọ bí tó bá wùyàn, ọ̀dọ̀ Sheikh Labibu ń bẹ́ńbẹ́, ọ̀dọ̀ Agbẹ́gìjọ ń bẹ́ńbẹ́, ilé ìdá ń bẹ́ńbẹ́, ilé Salati ń bẹ́ńbẹ́. Àmọ́ nílùú yìí àwọn ò fẹ́ rí yín. Wọ́n sì ní kéde pé bẹ́ẹ̀ náà lẹ́ wà Títí láyé àwọn òwà bẹ́ẹ̀ sì lọ́ọ́lú èbó kí tìjú ìtì ẹ̀ lè kánlẹ̀ fáwọn torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn níbi ẹnu rẹ̀ bá kọjá ẹlòmíì ò kàn mérí báyìí àmọ́ tí ń bẹ́nu rẹ̀ pẹ̀lú mérí òun láṣẹ kan fi yìí ń tí ń rònú.
Àfà Ibrahim, Kí mo lọ sí Ìlọrin.
Naam. Ẹ sì ń pe Ìlọrin bí ìgbà tí èsè ìlú mọ́. Ẹkùnrin obìnrin ṣe Ìlọrin èsè ìlú mọ́, kì í ṣe bẹ̀lẹ́ gbẹ́dàgbà ni. Èwo wálẹ̀ tó wọ́n ń ṣàlàyé yìí bẹ́ẹ̀ sì lọ nù ú bọ́n ṣe láwọn fẹ́ nu.
Ilé lẹ́kẹ̀ kọ́ ọ lọ ní kọ́ ọ lọ káwọn àgbààgbà fà kí wọ́n darapọ̀ lórí rẹ̀, kí wọ́n ṣàkùránì sí ọ lórí, kọ́ ọ lọ́wọ́ èmi ègún kọ́ ọ lọ sẹ́sẹ́ láyé láyé kò sẹ́sẹ́. Mú pé wọ́n wá jíṣẹ́ wèrè fún òjíṣẹ́ kà fún ìwọ̀n àfikún kàkọ́ kí lè rẹ́ ní lórí rẹ̀. Kábíyà àṣẹ mú pa o sọ́fẹ̀ ọgbà lálùpàpà fún lọ́nà fún lọ́nà.
Ye ọ ye a a a e kẹ́yìnrẹ́ kẹ́yìn a sallallahu alaihi wasallam. Sayyida, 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 ìgbà mìíràn ah oṣù mi sí rọ̀ àṣewèrè ò le. Tó bá yẹ pé oṣù mi ìhùn òǹgò mi tó bá yẹ kó wá bẹ́ ńkọ́ olúwẹ̀ gbàbẹ̀ lọ́nu. Ó máa kọ iná lílẹ̀ alẹ́ lọ́jọ́. Ah tọ́ ẹ bá wá sí láàárọ̀ ọ̀la ó ti bọ́ sọ́wọ́ rọ̀ lẹ́ ìní ríru ẹ̀yìn sáàlà. Ìwọ ọ̀nù ọ̀ ní balẹ̀ láyọ̀ ìsáàlà. Aláì ara ń fún mi. Sẹ́ẹ̀dá Kabira ẹ̀ ṣe báyìí tẹ́lẹ̀. Mo wo pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ara wọn. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni wọn ò ní mọ hùwà tán wì, wọ́n ti ń hùwà bí agbanipa. Àfi kí bàbá gbọ́ sọ̀rọ̀ ẹ̀. Bàbá gbọ́dọ̀ múra dáadáa lórí ọ̀rọ̀ wọn. Ìyàtọ̀ ní gbogbo àwọn kan tán ṣe, wọ́n tún fi kéèyàn máa pa ẹ̀. Ṣé ẹ ti ń ṣiṣẹ́ assassin? Wọ́n sì mú sofagọ̀sì. Bàbá ò gbọ́ sílẹ̀. Ẹ̀ ní kú mọ́ ẹ lọ.
Kí ló forí ibú ganan sef? Ah, kí ló dé? Kí ni mo ṣe fún ọ? Ó sì tẹ̀lé mi káàkiri. Ó sì dákòókò padà lẹ́yìn mi.
Padà lẹ́yìn rẹ̀. Ó dàbí ẹni pé ọ̀fẹ́ fẹ́ pẹ̀lẹ́ mi. Bí ojú bá lọ ṣe gbọmọ lọ́wọ́ ẹ̀kọ́ ní òṣèré rọ̀ fẹ́ láti bọ́ lọ́wọ́ ègún. Àìmọye yẹn ló jẹ́ pé wọ́n kì í darúgbó nù ìdílé wọn tí wọ́n fi kú. Bẹ́ẹ̀ sì ni náà wọ́n tẹ́ pé báwọn ológo bẹ̀ ọ̀bá múra rẹ̀ láti gbà lọ́wọ́ ègún. Ọmọ ológo bẹ̀ òrógolo torí pé ègún tó wà lórí wọn náà ni pé wọn ò gbọ́ òrógolo. Ẹni ọ̀gọ́ sì ní ìjọba orí. Bó ṣe wá àwọn èèyàn tí ń dá láàrún pọ̀ nù ayé. Tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀
Ó sì dákun, jẹ́ kémi bọ́ lọ́wọ́ rẹ̀.
Bọ́ lọ́wọ́ ta ni? Sọ fẹ́ bọ́? Ó dìgbà tẹ́lẹ̀ ègún bá tó sẹ́mọ́ ọlá pátápátá kí n tó lẹ́yìn rẹ̀. Ara ṣẹ́ta sì gbé fẹ́mi ègún ni pé kọ́ ọ̀fọwọ́ ara rẹ̀ pààyàn.
Kí n pààyàn.
Ọ̀gá náà ègún ni. Ọ̀gá ṣàṣà báyìí. Àṣẹ mọ́ pápá. Àṣẹ mọ́ pápá. Tẹ́lẹ̀ ṣàṣà ó di lọ́kọ̀ àfẹ́sọ́nà rẹ̀ kàmàlídé. Kọ́ lọ́ọ́ lè pa lè àṣẹ mọ́ pápá.
Kí n lọ pa Kàmádé. Kò sí wàhálà, ká má di pípa náà nìyẹn.
Kabira, Kabira, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀?
Mo wà okay.
Oh, wà okay, kí ló ṣẹlẹ̀?
Mo wà okay. But Kamal, kí ló dé tó já ọ̀run?
Kí ló dé tí mo já wọn? Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣé bó ké o? Mo láǹfààní àti járun. Fa ìzá ànìmúntú fa kí mo sọ láàtà. Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, Mo láǹfààní àti járun. Bóyá nǹkan bí ewu ṣẹlẹ̀ ni o, bóyá wà nù ìjàmbá ni o, bóyá èèyàn rí nǹkan jáyà ni o, àbẹ́bí ń pààyàn. Mo láǹfààní àti járun. Téèyàn bá yanjú nǹkan náà tán, èèyàn máa padà lọ kírun. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ dẹ́kun, kí ló dé sẹ́yìn méjì báyìí yóò bẹ̀rẹ̀ bá kà fẹ́ jẹ̀ka? Ṣé ẹ tí mo pé ìwọ wá sí àyìn lóṣù?
Kamal, Kamal, ah, mo dáràn, bá mi sọ̀rọ̀. Ah, Kamal, ah, mo kú. Kamal, ah, mo dáràn. Kamal for me. Kamal, Kamal, ah, Kamal.
Ọlọ́run ló mọ̀ o, Ọlọ́run ló mọ̀ o. Ìtọ́lọ́hún ó ṣe kò fi ọmọ ẹ̀dá kan sẹ́ni tó mọ̀. Fìrífìrí ni.
Ẹ ti sùn, mo ti parí ẹ. Ẹ mo ti parí ẹ.
Èrè wà lówó ẹ̀.
Ẹ ṣe mí dáadáa ni.
Ó dà kó tẹ sọ pé ìyàwó ẹ ṣe bímọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dà, màá bẹ̀ fi owó yẹn náà kún.
Mo jẹ́rìí yín sà.
Mo ti send ẹ.
Ó ti wọlé o. Ẹ ṣé gan ni sà.
It's okay.
Ẹ ṣé o.
Mo rí ẹ náà.
Ẹ jọ̀ọ́, báwo ni ọwọ́ àǹtí Kàbírà tó wà ní station?
Kabira station.
Kabira girlfriend yín.
Kabira girlfriend mi station, kí ló ń ṣe station?
Ẹ má bínú, mi mọ̀ pé ẹ mọ̀ o. Ṣé bẹ́ẹ̀ nìkan ló gbéṣẹ́ wá fún ara wa ní bíbá? Ọ̀rọ̀ bá di wàhálà, ló bá dọ̀rọ̀ station. Bá a ṣe lọ station pé ká lọ béèlì ara wa ń bí. Mo ṣe rí síta Kàbírà nù. Àmì wàá mọ̀ pé ẹ mọ̀ o. Ẹ má bínú, mo fẹ́ pa iṣẹ́ customer.
Kí ni wọ́n sọ pé ó gbé dé station?
Mo fẹ́ pa iṣẹ́ customer ni.
Síkírù, Síkírù, bá mi sọ̀rọ̀. Mo mọ̀ pọ́nrọ́ wà náà tó fẹ́ sọ. Ìwọ ló ṣàsọ pé lọ sí station.
Mo kẹ́ mọ̀ ni, mo kẹ́ mọ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ mo ti mọ̀ náà ni ẹ tí mi bí àtẹ mọ̀ tẹ́lẹ̀. And I still need to know a lot of things. Kí ni nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ sí Kabira tó fi di èrò station, tó fi dẹ́n tó bá ní station, kí ló sọ pé ó ṣe? Bá mi sọ̀rọ̀.
Dípẹ́ jẹ́ customer mi tó ti pẹ́ ni o. Wọ́n ní Sista Kabira àtobìnrin kan ṣe ìbálòpọ̀ obìnrin sóbìnrin sóbìnrin, obìnrin àtobìnrin papọ̀.
Kabira, òun àtobìnrin jọ wọ́n jálajàlá jálajàlá. Kí nìkan tó sọ pé sóun sí, kí nìkan tó fà, kí nìkan tó dé tó òun àtobìnrin
Nǹkan sọ station ni, nǹkan sọ station
kí wọ́n nìkan tó sọ pé sóun sí wípé òun bá obìnrin ẹgbẹ́ òun ní nǹkan pọ̀.
Nǹkan sọ station náà.
Aláyé.
Ẹ customer ti ń pè mí. Ah, customer ti ń pè mí. Customer ti ń pè mí. Bàbá.
Kí ló kù tẹ́ fẹ́ bá mi ṣe lára mọ́tò yìí báyìí?
Kí ló sún Kabira dèdè lé? Òun àtobìnrin wọ́n jọ ń bára wọn ṣe nǹkan ọ̀dójútì pọ̀. Ah! Irú kí leléyìí? Ibi tí mo ti sùn lọ bí alákọ̀ọ́ni mo ṣẹ̀ látọ̀. Iye ò tí ì yé mi. Kí lè tún tẹnu bọ̀rọ̀ tún sọ wípé ah! Allah! Allah! Allah, kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ó dàbí pé màá padà sílé ni. Mi rò bóyá mo fẹ́ lọ bí kankan mọ́. Ah, kí ló ń ṣe mí tara mi ò fẹ́ padà sílé? Kí nìkan tó dé báyìí? Kí ló dé Kabira ń ṣe báyìí fún mi? Ooo, Kabira ò bá má ṣe báyìí fún mi jàre. Ooo.
A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash
A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim.
Kamal ṣílẹ̀kùn. Kamal. Kamal. Kamal ṣílẹ̀kùn. Kamal.
Kàbíyá ètò ọ̀sẹ̀ náà tó lọ́wọ́ lọ́wọ́ kọ́ ọ̀pá yẹn lónìí kẹ́gbọ́n orí lè bàbá sí musẹ̀, ṣùgbọ́n ẹni tó nífẹ̀ẹ́ sí jùlọ inú mo fẹ́ fọ́ pa ìgbà tó ṣe ìdánwò wà á fọ́ láyè kó ọ̀pọ̀ kàmàlìdí lónìí báyìí kọ́ ọ̀rọ̀ rẹ̀ bàbá jẹ́ o tẹ́lẹ̀ sẹ́wọ́n lè rí kó lè pọ̀ bàbá rẹ̀ mọ́lẹ́ tó ní mo ní kó nífẹ̀ẹ́ bàbá rẹ̀ náà tẹ̀lé ọlọ́dẹ lọ́dẹ bàbá lọ́wọ́ mọ́lẹ́ lọ́wọ́ mọ́lẹ́ kí ló lọ́wọ́ mọ́lẹ́.
Kí ló pa bàbá?
Lọ́wọ́ ọjọ́ tẹ̀lé sà àṣẹ ọmọ pa àṣẹ ọmọ pa wá wá.
Afa Ibrahim, Afa Jamiu àti Wasiu ńkọ́?
Ẹ bàbá, ẹ̀yin lẹ́nu kan mọ̀ ní sọ́lọ́ nǹkan lọ́mọ ṣe sí kiri kalẹ̀.
Ṣé ẹ ti gbúròó pọ́n ti wá wà lọ́wọ́?
Inshallah wọ́n ti dán.
Bismillah. Ah, ah, dúró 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 dúró. Jọ ń pé mo ti gbàgbé fóònù mi sí dining table. Tó sáré bá mi mú. Tó o bá rí níbẹ̀ lọ sí bedroom mi. Fóònù mi wà níbẹ̀. Ṣe kíá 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 kíá. Kabira. Kabirat. Kí ló ń wá nulẹ̀ yìí? Mo bí ẹni, mo ní kí ló ń wá? Mo ní kí ló ń wá nínú ilé mi? Kí ló wá ṣe? Ó rí pé àṣetánì ọmọ nìwọ fẹ́ yà. Alfa Ibrahim tó ṣe ájú ẹ̀ kó má bàa ṣẹ̀wọ̀n, tó ṣe wàhálà tó wá gbà ẹ́ lẹ́ǹ police station. Ṣé n tó wá tọ́ sí ni pé kòrókùrò kò tún wá ronú pé ò fẹ́ pa, ò fẹ́ gbẹ̀mí ẹ̀.
Àwọn náà ni.
Àwọn ni kíni?
Mo ní kí wá bẹ̀ yín náà ni pé kẹ́ dákun torí Ọlọ́run, kẹ́ foríjì mi.
Kò wá bẹ̀ mí. Ìwọ ni kò wá bẹ̀ mí lórí ipò fẹ́ pọmọ lọ́mọ. Ṣé tó bá ti pa náà ẹ̀bẹ̀ náà ló máa bẹ̀? Wo má jẹ́ ń já pẹ́tẹ́ ẹsẹ̀ nínú ilé yìí o. Má mú mi ṣe Ọlọ́run ọba o. Má mú mi ṣe ohun tọ́lọ́run ọba ò fẹ́ o. Torí náà bí mo ṣe ń wò ẹ́ yìí, sórí ojú tí mo dì í jáde nínú ilé yìí. Mo sọ lẹ́lẹ́ǹkejì, ojú tí mo dì í Kàbírá, ẹlẹ́ǹkẹta rèé, ojú tí mo dì í tí ń bá rí ẹ níbí yéé. Yéé! Yéé!
Subhanallah.
Yéé! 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 Ẹ gbà mí. Ẹ̀yìn mi o.
Mo ṣàgbá kan.
Yéé!
Ọlọ́run ló mọ̀ o, Ọlọ́run ló mọ̀ o. Ìtọ́lọ́hun ó ṣe kò fi ọmọ ẹ̀dá kan sẹ́ni tó mọ̀. Fìrífìrí ni wọ́n rí àwọn àrìnà. Tán bá rí tán ni wọn ò bá mọ́ tọ́lá ó sọ. Kò lè rí ìdí ẹ̀ àtùpà táyé fìrìnà. Lọ́rọ̀ àwọn wòlíì pẹ̀lú aláfà. Sinimá ọmọ ìmá. Iṣẹ́ ńlá ni Ṣóbíyẹ Prime TV. Ẹ kú iṣẹ́ ọpọlọ.
Afa Ibrahim.
Ayakunla. Naam, mo ń wò pé ètò ẹ̀fẹ̀ wà á yín tí ẹ̀ ń ná mọ̀ díẹ̀díẹ̀ báyìí. Ìbánikẹ́ ó kú wọlé kẹ́ ẹ lọ relax fa.
Afa Ibrahim.
Ayadakunla bí nasiri.
Kí n tún wọ yàrá kí n lọ relax. Ó mọ̀ pé mo ti relax jù lọ̀rọ̀ mi ṣe ń rí bó ṣe ń rí lórí Kàbírà ọmọ mi. Mo relax lórí ọ̀rọ̀ ẹni. Káyé pé àtilẹ̀ àti kékeré tó ti pẹ́ tó ti pẹ́ ni mo ti kára mọ́rọ̀ Kàbírà ni. Ó ṣeé ṣe kọ́rọ̀ ẹ̀ má rí bó ṣe rí. Ṣásìkò yìí ló tún wá yẹ kí n máa relax? Rárá o. Mi ò yẹ nínú ẹni tó yẹ kó tún máa fojú korun. Kò sí ohun tó yọ mí ju pé kí n wọlé álúà lọ báyìí. Iye ọjọ́, iye ọ̀sẹ̀, iye oṣù, iye ọdún tó bá lè gbà mí, ilé álúà ló yẹ kí n wà lórí ọ̀rọ̀ Kàbírà.
Kódà bí mo ṣe ń ro ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pàápàá, mo ń wò pé ó yẹ kí n mú wọ náà rìn ìrìn àjò àdúrà.
Ìrìn àjò àdúrà?
Bẹ́ẹ̀ ni.
Àwọn adákọ̀, ẹ má bínú tó Ọlọ́run. Èmi àti yín ò jọ ṣàdúrà papọ̀.
Wàláì.
Ah.
Àbóyè ń ríra ẹni rí ọmọ kékeré àfa. Wàláì tàláì súnmọ́ bí láì làṣìláwà. Àfa ni ọ́. Kódà kéèyàn mú ká tún fi tẹ̀gàn sí, ká yọ tẹ̀gàn kúrò, àfa ni ẹ́. Ìdí nìyí tí mo máa fi fẹ́ kó bá mi rin ìrìn àjò àdúrà náà lórí ọ̀rọ̀ Kàbírà. Kódà mo ní àwọn tírà kan tí wọn kò lé ọ lọ́wọ́. Wọn ò fi ọ̀pá rẹ̀ sí pẹ̀lú tí wọn kò fún ọ. Ó wàá bẹ̀rẹ̀ àwọn àdúrà yìí, wọn náà wọlé àlùwà pẹ̀lú mi. Bí wọ́n ṣe ń ṣe, èmi náà mọ̀ ṣe. Ẹ mo nígbàgbọ́ pé Ọlọ́run ó gbà. Ọlọ́run ó gbà.
Ọlọ́run sì gbà.
Wàláì.
Ọlọ́run gbà.
Ọlọ́run ó gbà.
Àlùbáríkà ọlá yín wájú Ọlọ́run. Ọlọ́run gbà.
Ẹ ṣé.
Àdúrà ń gbà o, àdúrà ń gbà o, ń gbà o. Àdúrà ń gbà o, àdúrà ń gbà o, ó ń gbà o, ó ń gbà o. Àdúrà ń gbà o, àdúrà ń gbà o, ń gbà o. Táwọn tó mọ orúkọ Ọlọ́run bá pé ó máa jẹ́ o, á jẹ́ o. Àṣírí orúkọ Ọlọ́run kọ́ ó ń bẹ lọ́dọ̀ àwọn tó fi fún, ó ń bẹ o, ó ń bẹ. Àwọn tó fi fún ni, kò sẹ́ni tó mọ̀ wọ́n, wọ́n pamọ́, pamọ́ ni o. Tá a bá sọ pé Bá sọ pé òjíṣẹ́
Ta ni ẹ? Ah, Ọlọ́run Allah ní jẹ́ mi ni o. Ẹ wọlé o. Ah, Àdíjà, bó ní sálàáfíà ní sọ̀rọ̀ pa.
Dáadáa ni. Ẹkùn ìyàwó yín kọ́.
Kò sí ní ó jáde o.
Ah, mi àti wọn jọ lọ́rọ̀ àsọpàtì kan tẹ́lẹ̀ ni. Mo dẹ̀ ti pè wọ́n, nọ́mbà wọn ló mọ́ pé kí n wálé kí n wá wó wọn.
Ó lè jẹ́ pé lórí fóònù ẹ̀ ti kú ni. Ẹ kò sí nílé báyìí. Tó bá ti dé, ìwọ jíṣẹ́ fún.
Ó dáa, ẹ ṣé. Ó dáa.
Wá ń bí.
Kí ni wọ́n ṣe nǹkan ẹ̀fín mi lẹ́jàre? Kí ló ṣe yín?
Àdìjà, kí ló ń ṣe báyìí? Dákun, ti ṣe tèmi, nítorí ẹ̀fà. Wàláì, nítorí ẹ̀ nínú mẹ́tọ́lọ́run wí. Dákun, ṣé mẹ́lọ́dọ̀ mi jẹ́ ìfẹ́ ṣe mọ́ sí náà.
Mo sì náà kọ wàásù làṣà ni.
Ó sì bá nítorí ẹ̀fà, wàláì, wo ń ṣe nìka ẹ̀fọ́ táyé gbọ́tọ̀run mọ́, wàláì, wàláì.
Pálapàla, ìlú àpàlà. Ṣé pé ẹ tí jáwọ́ nínú gbogbo ọ̀rọ̀ yìí náà?
Dákun, tí n bá jáwọ́, kí mo fẹ́ mọ̀ ṣe? Ó mi kí n fi ọ níyàwó kejì ni. Fẹ́mi, dákun, jẹ́ fi ọ sí ìyàwó kejì, jẹ́ n fi ọ.
Ìyẹn àti ta ni ìyàwó kejì? Ẹyọ kan tẹ́ ẹ fẹ́ gan ẹ tí ì bọ̀. Àwa wí tán, mẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún wí, mẹ́tọ́nà wí, ṣó ní kẹ́ ẹ fẹ́ wọn lé kẹ́ mọ́ tọ́jú wọn. Ẹ níṣẹ́ lápá. Ẹ wá fẹ́ fẹ́ ìyàwó kejì. Ṣàkí ń ṣe bí ọ̀rá. Egungun sí yín náà fẹ́ mọ̀ ṣe bí ẹran. Àbí ẹ ò bóyá ìmọ̀ pé ìyàwó yín ní ń bọ́ yín? Àkẹ́ni. Ọ̀rọ̀ tó bá ṣojú ló fara pamọ́. Ṣùgbọ́n àmọ̀ràn tèmi ó gbà yín ni pé ó ní pé gbogbo imagination yín kẹ́ ètè pátì. Torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, Àlàjí Òǹgòdì mò ń bá lọ. Òótọ́ ni, ẹ ẹ̀ lè rí pátá mi débi-débi tẹ́ gorí mi. Ó ní sọ fún yín.
Ó dà, ó dà, Àdìjá, wà.
Tẹ́ ẹ bá fọwọ́ kàn.
Wà wà, ṣé ní pátẹ̀ tó ní mi rí náà?
Ọba
Ìfìwèrè yọ wọn lọ́wọ́. Ìfìwèrè yọ wọn lọ́wọ́. Ìfìwèrè yọ wọn lọ́wọ́. Ìfìwèrè yọ wọn lọ́wọ́. Ìwà àti ta, ìwà àti ta. Ìfìwèrè yọ wọn lọ́wọ́. Ìwọ òní ńlá, òní. Ìfìwèrè yọ. Ìwò ni irọ́ ni ó ní bá ní. Ìwò ni irọ́ ìgbà pàtàkì kò sì bí sí fẹ́ sí. Àdìjà. Àdìjà. Àdìjà tó kúra. Ó ọmọ tó ṣẹlẹ̀. Gbogbo tí mo ṣe yìí prank ni. Ìṣe nǹkan prank ni Àdìjà, prank. Àdìjà, Àdìjà. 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 Ah!
Mo gbé, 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 mo dáhùn, mo gbé Àdíjà, Àdíjà, yé.
Ó mọ̀ pé mo ti bí ọlọ́rọ̀ yìí tẹ́lẹ̀, ọkàn tún wù mí kí n tún bí ọ ni. Ọdọ́ lójú pé ìgbà tí Àdíjà wá wo ìyàwó rẹ̀ ló fi yọ̀ ṣubú lọ́lọ́jọ́ ìdé.
N lè parọ́ fún yín, ìyàwó mi ló wá béèrè, mo sì ní kò sí nílé, ó fẹ́ máa lọ báyìí ló yọ̀ ṣubú. Ìmọ̀ tó yọ̀ ṣubú gan torí òṣó mi ńlẹ̀, ó yọ̀ ṣubú lásán lè kú wàláyì.
Ó sì dọ́ ọ lójú.
Ó dà pé bí n ti ń sọ yẹ ìgbà mi gbọ́, ó dáa tó bá jẹ́ pé ọmọ wa pa. Ẹ wo gbogbo ọmọ tí n bá bí pátápátá láyé àtọ̀run kí bá jèrè wọn táyé pé ọmọ bá pa, kí n lè parọ́ fún yín.
Tó bá pé bó ṣe rí náà ló wí hùn, mo ti gbà ń kádàrà kí bọ́lọ̀ ń ṣe mú wa nù fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ akú ti sín, mo ti gbà ń kádàrà tèmi, bọ́lọ̀ ń ṣe kọ tàdíjà ló ti rìn.
Tó bá yẹ pé ọmọ bá pa, kí wọ́n jèrè ọmọ mi o, kí wọ́n jèrè ọmọ mi o, kí wọ́n jẹ bó ṣe rí mo ṣe sọ́hun o, bó ṣe rí mo ṣe sọ́hun wàláì.
Jẹ́jẹ́ lèmi ahọ́n jókòó tó gbé mi sókè tó fi mí ṣépè lórí irọ́. Ó rò bí èpè orí ahọ́n lásán ló ṣẹ́ àbí? Ó tí ẹ̀yìn fi ń ṣe ayé jù nù. Ẹ ò mọ̀ pé èpè tá a bá forí ahọ́n ẹni ṣẹ́ fúnra ẹni ní ń jani jù. Èyí tí ó wá sọ yìí o yóò wá sí ìmúṣẹ. Nítorí èmi ahọ́n ti dúró gẹ́gẹ́ bí ìrújú láti jẹ́ kí èpè náà kó wá sí ìmúṣẹ. Ó sì ti di dandan kó wá sí ìmúṣẹ. Ọmọ yòówù tó bá bí, nítorí pé o ti forí ahọ́n rẹ ṣépè lórí irọ́ pé kó ọmọ jèrè wọn, ó sì ti di dandan ò ní jèrè wọn.
Allah. Ṣé ìgbésí ayé lélẹ́yìí tí mo gbé iná? Èmi tó ń pè láàfáà. Àfáà kọ́ mọ́ kí ó fà. Tí mo sì mú àgbèrè ṣíṣe, tí mo mú lọ́kùnkúndùn, tí n lè kóra mi jánu lórí ẹ̀. Tí èsì ṣe pé ìníyàwó tèmi lé, máa fi bọ́mọ lọ́wọ́ ságbèrè, ó sì kú. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Ọlọ́run ò sì ṣàforíjì fún mi. Ọlọ́run ò sì ṣàforíjì fún mi. Èyí tí mo ṣe yìí, ó ṣò mí lọ́wọ́ o. Bá lè ṣàforíjì fún mi lórí ọ̀rọ̀ tí mo ṣe yìí, lórí ohun tí ń bẹ́lẹ̀ yìí, Ọlọ́run. Yín tún súnmọ́ ju tàtẹ̀yìnwá lọ. Yín tún mọ̀, yín tún mọ̀ sìn ọ́ ju bí yín ti ń sìn ọ́ tẹ́lẹ̀ lọ. Astagfirullah, astagfirullah, astagfirullah. Ọlọ́run mo túbá. Mo ṣe astagfirullah, mo túbá o.
Òpònú ayé àlàmàlélẹ́ yìí o. Tí ọ̀dọ̀ àwọn tó pọ̀ mọ́ kọ́ ló yẹ kó tí kọ́kọ́ lọ túbá kó tó wá mọ́ tọrọ àforíjì lọ́wọ́ àṣẹ̀dá. Àbí sọ̀rọ̀ bí ilé ọjọ́ kan mọ̀ kí ikú ọmọ wọn kọ́ mọ́ jẹ́ ìbànújẹ́ ọkàn fún wọn. Èyí tó fi ṣépè èké níwájú wọn kò kúkú wá jẹ́wọ́, tí wọ́n bá dáríjì ọ́ kàn dáríjì ọ́, tí wọ́n bá ti ní dáríjì ọ́ lẹ́yìn ìgbà yẹn kó wá máa túbá níwájú àṣẹ̀dá. Sẹ́yìn ọ̀dà òkú àwọn kan sínú ẹkún, òwá tọrọ àforíjì lẹ́yìn ilẹ̀kùn, ẹ̀rí ẹ̀ ń pa mí.
Astagfirullah, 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 astagfirullah.
Subhanallah.
Àwọn màmá ní agbára gan.
Subhanallah.
Ó lágbára, àwọn náà pè ní agogo ẹnu.
Subhanallah.
Àwọn agbára ahọ́n ni ó ń dàṣẹ, ló ń dàṣẹ o.
Títóbi Ọlọ́run. Ya Fatah.
Ọ̀rọ̀ táwọn bá sọ ló ń dègún o.
Ya Rasak. Ya Gani Ya Mugini.
Ló ń dègún o.
Ya Gani Ya Mugini.
Táwọn bá sọ̀rọ̀ ó yóò dé pé èpè.
Títóbi Ọlọ́run. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o.
Àwọn tó ń pàṣẹ ayé gangan.
Ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ọ́mọ̀ dá dárí ẹ̀ jì mí Ọlọ́run.
Àwọn alágbára ayé tó bá fẹ́ pé àdánwò sáyé ẹni.
Èyí tá a mọ̀ọ́mọ̀ dá dárí ẹ̀ jì wá. Ẹ̀ṣẹ̀ àtojúdá, ẹ̀ṣẹ̀ àtimúdá, ẹ̀ṣẹ̀ àtẹyíndá, ẹ̀ṣẹ̀ àtọwọ́dá, ẹ̀ṣẹ̀ àtẹsẹ̀dá, ẹ̀ṣẹ̀ àtinúdá, Ọlọ́run dárí ẹ̀ jì wá o.
Àwọn màmá ni wọ́n fi
Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí Ọlọ́run. Astaghfirullah, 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 astaghfirullah,
tẹ̀dá bá máa bọ́ nínú ogun tí ó já àjàbọ́ o. Àwọn náà fi ṣẹ́gun fún náà fi ṣẹ́gun fún.
Gbogbo làwọn ń gbé nílùú lẹ̀, ó ń gbé ní ṣubú o. Tẹ̀dá fẹsẹ̀ sílẹ̀ tó fẹnu kọ, tí ó fẹnu kọ, làwa ń bí ègún, làwa ń bí èpè, làwa o. Má fi wá ṣẹ̀sín agogo ẹnu, agogo ẹnu.
Adigun. Ó tó báyìí.
Ìṣọ̀lá, bóò ni?
Àlọ́ lórí ibú ni ọ́. Ó gọ̀ ọ́, sọ̀rọ̀ pé ó gọ̀ ó fẹnu ara. Ẹgbẹ́ bí wọ́n kán, èmi làdìgún bóò ni.
Ó dáa, má bínú. Bóò ni?
Àlọ́ ògọ̀sẹ̀ ẹ̀, ó gọ̀ ó fẹnu ọra. Mo sọ fún ọ pé kó yé lówó fún mi mọ́, ẹgbẹ́ bí wọ́n kán, ó tún sọ fún mi pé bóò ni. Èmi àti ẹjọ́ wà ní ẹgbẹ́ ni.
Ó dáa, má bínú. Bóò ni?
Èmi ti bínú, torí tí n bá bínú ni ìní dẹdẹ rẹ wá sọ́nà bí. Àti pé náà, Adigun, ẹ̀ẹ́mélòó mo ti kìlọ̀ fún ọ pé n gbọ́dọ̀ rí wà àti Ṣaléwá pọ̀ mọ́.
Ah, mo ti fi Ṣaléwá lẹ̀ fún ọ tipẹ́tipẹ́.
Ò ń tán mi lójú ara rẹ nu o. O ti fi Ṣaléwá lẹ̀ fún mi àbí kí ló wí? O fi Ṣaléwá lẹ̀ fún mi náà sọ pé àwọn tó rí Ṣaléwá ń lé rẹ lánàá. Sórí jẹ́ sọ kíní kan fún Adigun. Tí ìṣe lè fojú mi méjèèjì báyẹn ṣeré, ìyìn lè fi Ṣaléwá náà bẹ́ẹ̀ báyẹn ṣeré o, ẹ̀mí mi ni o. Sórí lẹ́yìn pé mo ti wá kí ọ̀lọ́ lẹ́ẹ̀kìíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta pé kó o fi Ṣaléwá lẹ̀ fún mi, kó o jẹ́ n gbádùn ìyàwó mi tó kọ̀ tó o filẹ̀ fún mi, tó o bá gbọ́ òun lọ sọmi kó sàbúrú nù ẹ̀.
Ah ah, ọ̀run bíbò, farabalẹ̀ ọ̀rẹ́ mi.
Kí n farabalẹ̀, n kì ọlọ́tò, mo kì ọ lábí n kì ọ lọ.
Olùlógún! Olùlógún! Ìṣọ̀lá! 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 Ìṣọ̀lá, mo rí ọ̀pọ̀ ọlọ́pàá dígún ọ. Gbogbo ará àdúgbò! Ìṣọ̀lá ti pààyàn! Adigun! Adigun!
Ọlọ́run o, Ọlọ́run o.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ dákun, ẹ dákun, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ̀ ní jẹ́ bàjẹ́. Ọlọ́run ó dùn tí yẹn, dákun, ẹ ṣe sùúrù ni, ẹ ṣe sùúrù ìyá wa, ìyá wa, sùúrù ni, ẹ dákun.
Ọ̀dà.
Ẹ dákun, sùúrù ni.
Mo gbọ́.
Ọlọ́run ó dùn tí yẹn, ẹ dákun, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ó mà wá lágbára o. Ẹ dákun, ṣe bí èèyàn ṣe ń kú náà lélẹ́yìí? Lọ́mọ tí mo rí láàárọ̀ àná tí ò sí nǹkan kan tó ṣe ló wá di pé wọ́n bá òkú ẹlẹ́gbẹ̀ẹ́ títì. Ah, eléyìí lágbára o.
Bí èmi ṣe ń wo ọ̀rọ̀ yìí, kó má yẹ pé heart attack làdìgún ní.
Ó lè jẹ́ bẹ́ẹ̀ ni, kó jẹ́ pé gbà tó ṣubú ni ọ̀rẹ́ ni ràn lọ́wọ́.
Ẹ wò ó, àtàtà kọ́ ló pàdégùn.
Kí wọ́n ló pa?
Ẹ wò Ìṣọ̀lá, àbúrò Adérìnòyè, gbajúgbajà tó wà nílẹ̀ yìí, òun ló pa.
Ìṣọ̀lá, ṣé nǹkan tó ṣe sọ́dọ̀ lójú, sọ́dọ̀ lójú.
Ẹ wo ìyá wa, ojú mi kòrókòrò báyìí ló ṣe nígbà tí Ṣọlá fògùn nádìgún.
Ìṣọ̀lá ló pa mí lọ́mọ, Ìṣọ̀lá ló pa mí lọ́mọ, ojú kẹfà, ojú kẹrin, ẹ̀yọ́ ọmọ kan ṣoṣo tí mo bá wọlé láyé. Ìṣọ̀lá, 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 kí ni mo ṣe fún ọ? Kí ni mo ṣe fún ọ? Ní mo ní kí n ti bẹ̀rẹ̀, ní mo ní kí n bẹ̀rẹ̀. Ah, tèmi ti gbé, tèmi ti gbé, tèmi ti gbé, ẹgbà mi, tèmi ti gbé, bó ní ti ṣe, tani ọgbà mi, tani ọgbà mi.
Ẹ pẹ̀lẹ́ ìyàwó.
Tí yóò lè gbé níbi tẹ́mi wà tí mo fojú mi kòrókòrò báyìí rí Ìṣọ̀lá tó fi ògùn nàdìgún, ẹ wá ní tiyín gbé. Ẹ wò, tó bá jẹ́ wípé kí Ìṣọ̀lá lọ sẹ́wọ̀n lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo ṣetán, mo ṣetán láti takò. Bẹ́ẹ̀ ni.
Ó ti dá.
Mo ṣetán pẹ̀lú evidence jẹ̀rí. Ìṣọ̀lá ti lọ sẹ́wọ̀n dáadáa.
Ìṣọ̀lá, Ìṣọ̀lá, mo ní ti rí, mo ní ti rí, mo ní ti rí.
Ẹ dákun, tí n bá gbọ́rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yé dáadáa, ẹ fẹ́ jẹ́ n kó ọ̀rọ̀ tí mo sọ kí n kó jẹ padà, kí n wá dúró ń dúró wípé Ìṣọ̀lá kọ́ ló pàdégùn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, kí lẹ̀ ń ṣe? Àtàkùlà, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Àbúrò yín ó gbẹ̀mí tí ìṣepọ̀ òun ló dá ayán lásán báyìí, àbúrò yín ò lè dá o. Ọlọ́run wá ṣẹ̀dá ẹ̀mí, àbúrò yín sì gbà á. Ẹ wá ń pín yẹn kíyàwó mi tó dúró gẹ́gẹ́ bí ẹlẹ́rìí kó ní òṣojú òun ní ohun tó ṣojú ẹ̀. Ẹ sì bẹ̀rù jọ̀gbìndì àlùkìyámọ̀, ẹ bẹ̀rù ọjọ́ tó jẹ́ pé ẹ̀yin nìkan náà ni ó kùn àtọ́lọ́run nínú sàárè fa.
Ọ̀rẹ́ wa, ìwọ ṣe fijọ́ tá a pàdé Ọlọ́run lẹ̀ ẹ ayé láṣìká tó sọ̀rùn ẹ wo bí gbajúmọ̀ ní mí láàrin ìlú, ìlé máa wà àbúrò mi kó sẹ́wọ̀n á yanjú ẹ̀ náà ni. So wá rí gbogbo eléyìí tí mo wá ń bí tá à ń sọ yìí kò mọ́ fẹ́ dé o.
Lóòótọ́.
Tó o bá fi lè gbà ká paná ọ̀rọ̀ yìí, ₦2 million ni màá transfer sí.
Ẹ ní sùúrù náà, Hájíà, Hájíà, fara balẹ̀. Má sọ fún mi pé nítorí owó tí ò tó nǹkan
Kò ní lórí ìdájọ́ òdodo mọ́.
2 million lówó tí ò tówó, owó náà pọ̀. Ẹ jẹ́ n pàká nọ́mbà mi.
Ó yá, ó yá, ó yá.
223355227.
Báńkì o.
Bravo, Bravo Bank.
Àmínà.
Bẹ́ẹ̀ni. Ah! Allahu Akbar! Ọlọ́run mọ̀ ṣe o! Mo dúpẹ́. Ṣébi tó fẹ́ gbà yọ sí mi rèé. Ẹ wò, ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Ṣèbí kọ́mọ̀ ti gbọ́n kankan lẹ́nu mi ti sẹ́nu báyìí, kò sẹ́ni kankan tí ó gbọ́n kankan lẹ́nu mi. Mo ti rí Sọ̀lá gan báyìí, mo ti ṣe díẹ̀ ti tán. Ẹ dákun o, ṣé ìyá Àdìgún ló sọ wípé èmi mo sọ pé Ìṣọ̀lá ló pọ̀ mọ́ wọn?
Bẹ́ẹ̀ni, ìdí nìyẹn tó jẹ́ ká wá yín wá. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹlẹ́rìí, ẹ máa ràn wá lọ́wọ́ lórí kéèsì, ẹ dẹ̀ máa ran ìyá ọmọ ẹ̀ náà lọ́wọ́ láti má jẹ́ kó ọmọ rẹ̀ kú gbé.
Èmi ò mọ̀ nǹkan tó ń sọ. Ẹ wo, ìyá Àdìgún ò gbádùn o, lẹ́ni tó jẹ́ pé kọ́mọ wọn tó kú náà ti ń ṣe rádaràda. Ọmọ wa kú tán, kílẹ̀ rò pé wọ́n ò mọ̀ sọ wóró wòró ni.
Ẹ madam, n tẹ́ ẹ̀ ń try láti sọ fún wa nísìnyí wípé ẹ sọ fún wọn wípé ẹ mẹ́ni tó pa ọmọ yẹn.
Èmi lẹ́yìn pé mo lọ kí wọn, mo sì yẹ́yìn padà, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ok madam, ẹ ṣé gan.
Kò tọ́pẹ́.
Ìwọ ọmọbìnrin, ìwọ ọmọbìnrin, ṣé kan tó ṣe síta níbo tó jẹ́ pé ìwọ ló wá sọ fún mi tó lọ́rọ̀ ẹ̀ ó sojú rẹ kòrókòrò, tó lójú ọtí mi títí tí fi rí ìdájọ́ òdodo gbà lórí ikú tó pa mí lọ́mọ. Oníbọ́bá jẹ́lé ẹjọ́ olójú ọtí mi tó sì mọ̀ pé wọn lówó lọ́ọ̀yà, ìlówó lọ́ọ̀yà, ìlówó adájọ́. Àwọn ọlọ́pàá tó tún wá wò mí ṣe láàánú, wọ́n wá wọ́dọ̀ rẹ̀ wá gbọ́rọ̀ nǹkan mi ló tún sọ fún wọn. Ṣé tó ti ṣe ìdá?
Ẹ dákun.
Sójà.
Ẹ dákun, ẹ má pariwo mọ́ jàre. Ṣé bẹ́ẹ̀ jẹ́ lọ́mọ sàn kan tí ìmọ̀ ń pa rẹ̀ ni?
Nǹkan tó mọ̀ ń pa rẹ̀.
Ìmọ̀ kankan ń pa ẹ̀, ẹ sì ń lọ́mọ sọ. Ṣé yín ṣe é ṣe ni?
Ayé o, ìwọ ọmọbìnrin tó jẹ́ pé mo fúnra rẹ̀ lọ́wọ́ bá mi tó ló sojú rí ọba àwọn adájọ́ òdodo nílé mi lọ́mọ tí wọ́n bá mi.
Èmi, ẹ dákun, sẹ́ẹ̀kú lọ jẹgbà kẹ́ ẹ fi nà mí dáadáa. Àkúkú mọ̀ bóyá jẹ nìyí, bóyá ẹ̀sìn fọmọ òun dájọ́ náà ni àmọ́.
Èmi.
Àjẹ́ nìyí, bẹ́ẹ̀ ni.
Ó pè é lájẹ.
Ṣé n parọ́ fún yín ni? Àjẹ́ nìyí. Ẹ̀yin tó jẹ́ pé ẹ fọmọ yín dájọ́ kẹ́ ẹ bá lè so lórí, kẹ́ ẹ bá lè gba igbákejì. Ẹ rò pé mọ̀ ẹ wá pọmọ òun náà tán, ẹ wá ń sunkún egbére kiri. Ẹ wò mí dáadáa o, bẹ́ẹ̀ mi ṣe wà, kò sí nǹkan kan tẹ́ fi mi ṣe. Bẹ́ẹ̀ lájẹ́ kẹ́ ẹ mọ̀ fò lókè lókè lókè. Ẹ wò, kò sí nǹkan kan tẹ́ fi mi ṣe. Bẹ́ẹ̀ mi ṣe wà, mo bọ́là dúró ni. Ẹ̀yin àjẹ́ òṣì, Àgàn alẹ́.
lẹ́nu rẹ̀. Ọmọ ìpè mi lágàn.
Àgàn alẹ́ ni yín. Ṣé ẹ rọ́mọ sí yín ni? Àgàn alẹ́ ni. Ẹ dẹ́kun, ẹ bọ́tà jàre. Ẹ bọ́tà.
Ó pè mí lágàn alẹ́. Ó pè mí lágàn alẹ́.
Ṣé ìgbà wọn èèyàn? Ẹ bọ́tà.
O ṣé o.
Ẹ ṣe.
O ṣé o.
Ẹ bọ́tà.
O ṣé o.
Ẹ dẹ́kun.
Èmi àgàn alẹ́.
Má pariwo. Ẹ bọ́tà jàre. Ẹ̀yin oníranù òsì gbálẹ̀dà. Kí n fi gbẹ́sẹ̀ wọn dànù. Àwọn oníranù ká dáa fún yín.
Ah, Ọlọ́run, mo sìn ọ́, mo sìn ọ́. Mo mọ̀ ń kí wákàtí márùn-ún mi. Èèmọ̀ pa kankan jẹ́ ló wákàtí márùn-ún mi. Òpó síláàmù márààrún mo mọ̀ dì mọ́ ṣinṣin. Ah! Ah! Wọ́n mọ̀ pa mí lọ́mọ ẹyọ kan ṣoṣo. Ah! Ah, ìwọ lọ, ìwọ ló pọ́ mọ́ yìí. Ọlọ́run, ìwọ ló pọ́ mọ́ yìí. Torí tó o bá fọwọ́ sí ẹnìkan kò lè pa á. Torí ẹ sọ pé ìwé kan kò lè dájá bọ́ lẹ́yìn yín. Ah! Wọ́n wá pè mí lákàlẹ́, wọ́n ti fún mi lóko. Ah! Ọ̀dà, ẹni tó pa mí lọ́mọ, Ọlọ́run, tó bá jẹ́ pé nítòótọ́ ló ń bẹ láàyè rẹ̀, ẹni tó pa mí lọ́mọ, bá mi ṣèdájọ́ fún ní kíákíá. Nítorí tó pè mí lágàn alẹ́, Ó náà bẹ nínú oyún. Tó bá bí gbọ́ ọmọ, káwọn ọmọ rẹ̀ ọmọ dáná. Kí ni mo ṣe ń sọ yìí? Kọ́ ọmọ rẹ̀ ọmọ pààyàn, tí a bá ti pààyàn kó wọn pa wọ́n, tí a bá ti pààyàn kó wọn pa wọ́n, tí a bá ti pààyàn kó wọn pààyàn. Kó fọmọ sáyé lọ, kó lè mọ ṣe pé làgàlẹ̀ kó yàn jágàlẹ̀. Gbé tí mo sọ yìí ó ti dègún, ó sì gbọdọ̀ wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀ báyìí ni.
Jẹ́jẹ́ lè fi èkó jókòó tẹ́tí ti gbé sí ọmọ tí ò tí ì wáyé lé lọ́wọ́. Èmi èkó sì jẹ́sẹ́ náà bẹ́ẹ̀ iṣẹ́ tí mo gbà lẹ́nu, ẹ̀rọ iṣẹ́ tí mo gbà lẹ́nu, ẹ̀rọ iṣẹ́ tí mo gbà lẹ́nu, tí ọmọ tí obìnrin wọn bàbí láyé tí wọn bá múra rẹ̀, èmi èkó rí pé gbogbo wọn bá ìláyé o, wọ́n bá ìláyé o, wọ́n bá ìláyé o, wọ́n bá ìláyé o, wọ́n bá ìláyé o.
Ọ̀yá, ó ti dá ikú yá jẹ̀sìn lọ.
Alhamdulillah, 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 Islam yati ni ajali. Atakitu shaitan min al-islam siribala. Alhamdulillah, Rabbil alamin ala inamihi bi baqa'i ruhi fil jasad. Alhamdulillah, Rabbil alamin. Alhamdulillah.
Ìyẹn tí mo bá ti mọ̀ nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi bá mọ̀.
Ẹ dákun, ẹ̀yin ọmọ mi, ẹ dákun, ẹ wá, ẹ dákun.
Ṣé kò sí?
Kò sí, ìrànlọ́wọ́ yín mo fẹ́. Ẹ̀yin ọmọ mi, ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ ọ̀kankan ò ní pa yín. Ẹ dákun, ẹ bùn mi lówó kí n fi jẹun.
Ah, okay sir.
Kí ni? Ebi náà ni ó pa yín kú. Ṣé ẹ mọ̀ wá rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Tẹ́ ń tọrọ owó lọ́wọ́ wa pé ká bùn yín lówó. Kí ni? Ṣé ẹ mọ̀ wá rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Tẹ́ni pé ká mọ̀ bùn yín lówó. Ẹ ti fi ọ̀dọ́ yín, ẹ ti fi ṣòfò, ẹ ti fi ṣèranù káàkiri.
Ẹ dákun, àjùmọ̀bí ọ̀kan tàánú, ẹ ṣe mí lóore ni.
Ṣé bí owó lásán, owó oúnjẹ ni bàbá ìbéèrè lọ́wọ́ wa? Kí ló fẹ́ yọ lápò ẹ̀? Bàbá arúgbó tó dẹ̀ ń bú tó tẹ́lẹ̀, kí ló dé?
Wọ́n lè lo owó tó bá fún wọn, olórí burúkú ni wọ́n mọ mọ́rú wọn. Olórí ẹgbẹ́nu sọ̀hún. Ká fún
Ọ làlùbáríkà.
Àmín, àmín sà.
Ó ṣé, mo dúpẹ́.
Ṣé torí pé mo sọ pé mi ní fún yín lówó lẹ́ni pé mi ò ní lálùbáríkà? Kò ní dáa fún yín. Àwọn ọmọ yín ni ò ní ṣoríire, àwọn ọmọ yín ni ò ní lálùbáríkà. Olórí burúkú, bàbá òfò alátẹnujẹ òfò.
Ẹ gbà, ẹ má bínú kó kéré.
Àtẹnu olòṣó lórí burúkú. Láyéláyé yẹn mọ́ sọ kan báwọn fún mi mọ́, èmi ò ní lálùbáríkà. Àwọn ọmọ yín ni ò ní ṣoríire. Ká máa lórí burúkú wọn ní pé wo lálùbáríkà. Ẹ̀yin lẹ ní ṣoríire.
Já lọ.
Ẹ̀yin lẹ ní ṣoríire.
Sí mọ́tò.
Sókè kan tí wọ́n sọ ni wọ́n láwọn ò ní lálùbáríkà. Olórí burúkú, bàbá òṣì. Ẹ̀yin lẹ ní ṣoríire, ẹ̀yin lẹ ní tiẹ̀ gbẹ́ lọ́mọ gan, ní tiẹ̀ ó tiẹ̀ lọ́mọ.
Bá mi ṣí.
Èmi ò ní ṣoríire, èmi ò ní ṣoríire. Sógbọ́n kan tí wọ́n sọ ni èmi ò ní lálùbáríkà, ṣé mi ti ṣe fẹ́ ẹni? Èmi ò àwọn ẹ̀yin ní ṣoríire, ẹ̀yin ní lálùbáríkà.
Ok.
Olórí burúkú, bàbá òṣì.
Ẹ mà rọra. Ẹ má bínú o.
Yes, sir. Ẹ rà sir.
Pẹ́yìn ni.
Kò sí wàhálà sir.
Ẹ dákun torí Ọlọ́run, tí ò bá ṣàwá kí ni ò bá ṣẹlẹ̀?
Má bínú, ọkọ̀ yìí jọ ọkọ̀ aláàánú mi ni, tó bá sì ti lè dúró báwọn tí ń bẹ́ẹ̀ súnmọ́, ń máa fún mi lówó ni mi dìde, ìmọ̀ pẹ́yìn ni.
Ó túmọ̀ sí pé ẹ níṣẹ́ kankan lápá ju kẹ́ ẹ mọ́ tọrọ bárà lọ tàbí olórí burúkú wò. Ẹ gbọ́dọ̀ ṣe ẹ bímọ ni àbí ẹ tọ́jú àwọn ọmọ yín ni ò jẹ́ káwọn náà rántí àti tọ́jú yín. Ẹ ṣó lórí burúkú nìyín ni. Ẹ wọ́n ń fi ogbó yẹn wá fi ṣorí burúkú káàkiri. Ṣé ẹ ya wèrè ni? Kọ́ má bínú fún kíni? Kọ́ má bínú fún kíni? Ṣé tí ẹ bá bínú ṣe máa nà mí ni?
Kàbírà já máa lọ.
Yóò bú mi dáadáa, yóò sọ̀rọ̀ sí mi, máa sọ.
Ẹ ti bá wa sọ kí lẹ fẹ́ ṣe fún mi. Ẹ mo ní kí lẹ fẹ́ ṣe fún mi. Mo wò bẹ́ẹ̀ ya wèrè. Mo bọ́ ṣe rí rádaràda, àwọn rédèrèdè, bàbá òṣì, bàbá rádaràda, bàbá òfò. Mo tó bá ti yá kó tẹ̀lé mi lọ.
Kàbírà. Bàbá, ẹ dákun, ẹ má wò tí wọn, ẹ jọ̀ọ́ ẹ dìde, ẹ jọ̀ọ́ ẹ dìde, ẹ dìde, ẹ dìde sà, ẹ dìde, ẹ dìde, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, èmi tí ń lọ nulẹ̀ sà.
Ẹ bínú.
Ẹ má bínú sà.
Ọmọ pọ́ mi ké ní ṣe. Kàbírà ló kókó ẹ̀. Mo mú sùn lọ́wọ́.
Ewúrẹ́ jẹ, Kàbírà gbé ṣubú. Ó ti dà. Èmi lọmọ kékeré kan lérò pé òfin lè ṣẹ̀sín. Ẹnu jẹ́rú, ẹnu jẹyọ̀ o, àpèjẹ́ là pé onírú, àpèjẹ́ là pé oníyọ̀. Ọjọ́ tá a bá pe egún léegún jẹ́, ọjọ́ tá a bá porò lóró kún yùmùyùmù, ọjọ́ tó ọmọ bá ń ké nìyá rẹ̀ dá lò. Ẹ̀ẹ́sìn o, mo pè ọ́ o, ìgbèrí òkun lọ́wọ́ kọ́ wá jẹ́ mi. Tó o bá ń bẹ nígbèrí ọ̀sà kọ́ mọ́ tara ṣàṣà bọ̀. Abiyamọ ò ní pọmọ rẹ̀ kọ́ mọ́mọ́ jẹ. Ẹ̀ẹ́sìn o.
Èmi ẹ̀sìn mọ́dé.
Káàbọ̀.
Èmi ẹ̀sìn mọ́dé.
Ọ̀kárí, o ṣé, mo dúpẹ́. Tó ọmọ kékeré kan mọ̀ ni, ó lóun ó fi rí mi ṣẹ̀sín. Mo wá ń jẹ́ òye wípé èèyàn tó korú wa lọ́nà tó lóun ó fi ṣẹ̀sín, ajẹ́pẹ́rú ẹni bẹ́ẹ̀ ti tajẹ ìpẹ́, dandan ni kó gbowó òkúta. Ẹ̀sìn tó wọ̀ fi mí ṣe, ẹ̀sìn tí ò tó nǹkan ni, èmi ṣe tán láti fi ọ́ ṣẹ̀sín àgbáyé. Kàbírà lórúkọ rẹ̀, òun ni mo pè ọ́ fún.
Oúnjẹ mi náà nù. Oúnjẹ mi náà nù. Ọmọbìnrin tó rán mi sí ègbọ́n àtàwọn ò ní gbá bẹ̀rẹ̀ sẹ́nu ayé rẹ̀.
Ó ti wá dáa. Mo wá fẹ́ kẹ́ ẹ parapọ̀, kẹ́ ẹ jọ mọ́ dáyé rẹ̀ láàmú, kẹ́ ẹ fi lògbòlògbò bí igi àdárọ̀, kọ́ mọ̀ wípé òun ti ṣẹ̀yàn. Ìwà fẹ́ kó jẹ́ pẹ̀mí nìkan lè fi ń bá a jà. Ẹ bá a jà lójú oorun, kẹ́ ẹ bá a jà lójú ayé. Kọ́ mọ̀ pé ayé ní kọ̀rọ̀, ayé ní kọ̀rọ̀, wọ́n sì tún rọra ń pé ayé rìn. Mo fẹ́ kọ́ mọ̀ wípé òun ti ṣẹrú wa yìí, èèyàn tó sì ṣẹrú wa yìí, ajẹ́pọ̀ ti taṣọ àgbà mọ́lẹ̀, dandan ni kílẹ̀ ọ yọ̀.
Kò sí yọnu, ń fi iṣẹ́ rẹ̀ jẹ́ fún ègbọ́n àtàwọn. Iṣẹ́ náà ti di ṣíṣe, á sì jẹ́ ju bó ṣe lérè lọ.
Òbí wo lára ọmọ ẹ o, òbí ní kó rajà tó dá fún ọmọ lọ́la.
أنا باليقين وبالسلاح سأبتدي بلدي ونور الحق يسطع في يدي كل بي الله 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 كل بي الله الله أكبر فوق كيد المعتدي.
Ẹ̀dá máa bí ogun, ìwọ náà lọ́hùn nù mo fà ẹ́.
Ayakumullah. Gẹ́gẹ́ bí n tí ẹni kí n fàlàyé sísà.
Bismillah.
Ẹ̀tọ́ ní àlàyé lórí nǹkan tí mo rí àti lórí tẹ́yìn náà ṣàlàyé fún mi. Lákọ̀ọ́kọ́ náà, ọ̀rọ̀ ahọ́n nǹkan tó tóbi ni, ó sì wà nínú ẹ̀kọ́ tẹ́ kọ́ wa wípé alisanu shay'un kabirun, ahọ́n nǹkan tó tóbi tí máa ṣe ni lágbàkó, tí sì máa ṣe dáadáa fún ni. Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lahọ́n máa ṣe ni. Bí èèyàn bá lo ahọ́n rẹ̀ síbi tó yẹ kó ti ṣe láǹfààní, yóò ra àǹfààní ń bẹ̀. Bí èèyàn bá sì lo ahọ́n rẹ̀ síbi tó yẹ kó ti ṣe láǹfààní, tí ó ti ṣe lágbàkó, ìjọmọlúàbí ó hàn níbi ahọ́n tó lòun. Èèyàn da ahọ́n ni ó júwe, èèyàn ò da ahọ́n ni ó júwe. Báhọ́n ò bá ti wá rìn bó ṣe yẹ kó rìn, àgbákò tí yóò wá sẹni náà látara ahọ́n yóò kọjá bó ṣe lérò. Bàbá, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tẹ́ kọ́ wa náà pé àṣetáni inú ẹni tó súnmọ́ ẹlẹ́dàá mi jù ni, tí ó wá jẹ́ kó tẹríba fún Ànábì Ádámà ńgbà tó lọ ní ìsújúdú lè Ádámà fàṣájàdú ilá ìbílísà àbá wastakbara wa kana minal kafirina. Bàbá, bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún wa àìforíbalẹ̀ fún Ànábì Ádámà tí èṣù òṣèǹjọ́ náà lọ́hùn tó wá sọ tó yẹ kó sọ pé sẹ́rù kínní yìí lòun ò foríbalẹ̀ fún, tó sì tún dúró lórí ẹ̀ náà, ahọ́n ló ṣe lágbàkó àtá títí dè ní kò rí mú mọ́ ìbẹnu ẹ̀ tẹ́lẹ̀ dá mi kọ̀ tí ó sì ní rojú rí Ọlọ́run ọba mi tá yóò fi parẹ́. Ìyún ni ètò ṣeun. Ètò wa jẹ́lẹ̀ kejì ń bẹ ní tègún, ìyún ètò ṣẹlẹ̀ látọ̀dọ̀ àwọn ìyá wa kọ́lọ́mbà ṣàlékún kẹ́ wọn. Àbáǹgbà ya Nabi wa Muhammad sallallahu alaihi wa sallam, ìyá kan bẹ tó tọ́jú ọmọ rẹ̀, àmọ́ tọ́mọ ò padà ṣe dáadáa sí ìyá, ń kírun lọ́wọ́ rò pé òun sin lọ́hùn ni, ìyá sì ń pe kò dá lóhùn, kò mọ tí ìyá náà fẹ́ sọ pẹ̀lú bó ṣe sin lọ́hùn tó, ìbínú tí ìyá òun bí ó dègún fún bàbá, nítorí pé kò dá ìyá lóhùn, Ọlọ́run ò rò pé torí pé òun ní sìn mọ́, ó dègún fún ègún padà dàgbákò tí èbá ṣe pàdé níbo àmọ́ ọmọ padà yọ lẹ̀ ń bẹ̀.
Egún ni ti ń ṣẹlẹ̀ lórí wọn tó jẹ́lẹ̀ kejì kó tó wá kan ẹ̀sìn táwọn gangan fowó ara wọn fà. Arákùnrin, ẹ ṣàlàyé Bálísísà fún wa. Bálísísà sin lọ́hùn kọjá 200 ọdún, àmọ́ ọjọ́ kan tó kù tí ó fi sùn mọ́jú tí ó fi jáde láyé, ó ṣàṣìṣe, ó sì ṣẹ̀sìn tó fi jáde láyé ní. Ẹ dákun, gbogbo ọdún tó fi sin lọ́hùn kọ́ bàbá, bí ẹ bá ṣe pé ní Ọlọ́run nìyí, tí ẹ bá ṣe pé ẹ mọ́ Ọlọ́run ní pàtàkì, tí ẹ bá ṣe pé ẹ rí Ọlọ́run pé tọ̀ èmi rí Ọlọ́run rèé, ìní ṣe nǹkan kan, ìní yẹ, ìní gbò lẹ́ni tí ó mọ̀ sìn wọ ọlọ́dà mi. Ẹ kò bàbá kò bá le jù báyìí lọ, bóyá yóò bá ti lọ bọ́ bàtà pé èyí ṣe tó wá ṣerú ilé tí wọ́n máa wá nà kárú ẹ̀ síwájú yín, wọn ò ní ṣe bẹ́ẹ̀ insha Allah. Kò bá ti ṣẹlẹ̀. Tí ẹ bá wá ṣe bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ ni Ọlọ́run tí gbogbo ayé gbà fún, tẹ́yìn náà sì fi wájú Ọlọ́run lè gbà kọ̀ọ̀kan tó yẹ pé gbogbo òru yín ẹ̀ ṣe kankan tọ́lọ́run ni. Fọ́tà jẹ́díbi ilé ẹ̀fíṣà tálákà àsáyẹ̀ bá tàbí bùkà mẹ́kọ́ ọmọ mahamuda, gbogbo òru yín gbogbo ẹ̀ náà pátápátá ẹ̀ fi sùn wájà ilé lálẹ́bàṣà ẹ yọ kúrò, ẹ fi dúró fọlọ́ ní kìyàmù yín tọ́lọ́run, sùjúdù yín tọ́lọ́run, jùlùsù yín tọ́lọ́run, rùkúrò yín tọ́lọ́run, sùjúdù yín tọ́lọ́run, gbogbo sọ̀rọ̀ yín pátá tọ́lọ́run ni. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni ayé ò bá ti máa nàka pé sáàfà ni ọ sí yín. Bàbá yẹn dákun, ẹ má bínú nípa tí mo rí tí mo lè ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ní ṣàlàyé bẹ́ẹ̀ bá súnmọ́ lọ ni ayé ò bá ti gbàsọ lọ́rùn yín. Ẹ dákun, ẹ má bínú ní tẹ́mi lè ṣàlàyé ń bẹ̀ nù.
Alfa Ibrahim.
Ayakumullah.
Ó ṣe, mo dúpẹ́. Ọlọ́run bá mi ní kún nímọ̀ fún.
Àmín ya Allah.
Ìmọ̀ rẹ̀ ń lékún.
Àmín ya Allah.
Ọlọ́run ó ṣe dáadáa fún ọ.
Àmín ya Allah.
Ó mọ̀ pé ibi náà ló wà tí mo ti jẹ́ kó mọ̀ wípé àfáà ni ọ́. Mo tún wá ń tún sọ báyìí wípé àfáà ni ẹ́, wàláì tàláì, tí mo lè gbẹ̀rí rẹ̀ jẹ́ níwájú Ọlọ́run bàbá dọ́dọ̀ bàbá dá lókè àwọn ọmọ.
Allahu akbar.
Àfáà ni ọ́. Ìdí ni wípé gbogbo ohun tó o sọ gẹ́lẹ́, gbogbo ẹ̀ lè ro ọkàn mi, gbogbo ẹ̀ ní ń bẹ lọ́kàn mi, gbogbo ẹ̀ ní ohun tí èmi gan rò wípé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ rí.
Alhamdulillah.
Wàláì tàláì. Kí ni ò jẹ́ ń tètè sọ? Kí ni kò jẹ́ ń tètè pèrò pọ̀? Ọlọ́run ọba lẹ́kẹ̀ kó má da wàhálà sí wa lágbàdá.
Àmín ya Allah.
Kọ́lọ́run mọ̀jà rí dààmú. Àdánwò kéré ó tóbi, àtàdánwò Ọlọ́run gbà, kọ́lọ́run má fi kankan ṣe wá, kó má fún wa. Kọ́lọ́run kó má fọmọ ṣàdánwò fún wa. Kọ́lọ́run má fàyà ṣàdánwò. Kọ́lọ́run má fọkọ ṣàdánwò. Ilé iṣẹ́ wa kọ́lọ́run má fi ṣàdánwò fún wa. Àdánwò. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo wa la mọ̀ pé ọ̀rẹ́ Ọlọ́run ọba ni. Bọ́lọ́run ọba ṣe wá ṣe ọ̀rẹ́ ànábì Muhammad wa tó sallallahu alayhi wa sallam, nígbà tí àdánwò kàn án, Allahu Akbar, Allahu Akbar tó yẹ kó ṣe lẹ́ǹkan, ó níye ìgbà, ó níye ẹgbẹgbẹ̀rún ìgbà tánàbí wa Muhammad tó fi ṣe sallallahu alayhi wa sallam, kó tó wá di pé Ọlọ́run ọba àlékè ó rán màláíkà Jùbìrìlì sí. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, ọkàn rẹ̀ náà ti porúru. Èyí tó ṣẹlẹ̀ sí mi gẹ́lẹ́ nu, ọkàn mi ti porúru. Ṣóun ni, ṣóun kọ́, ṣe ń sọ, ṣe mọ́ sọ, ṣe ń ṣe, ṣe mọ́ ṣe. Ó ṣeun, mo dúpẹ́. Ọpọlọ rẹ ò ní jọba. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo dúpẹ́. Bó ṣe wí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lèmi náà rò, tí mo sì mọ̀ pé ẹ wọ́n ò mú ṣe. Ẹ istigfirullah mi, wọ́n tó jẹ́ ó níkún, wọ́n jẹ́ ó lékún, wọ́n jẹ́ ó níkún. Ọba àlekè kó gbàdúrà wa, kò jù báwọn lọ.
Ayakumula, ẹ mọ̀ bóyá ẹkùn tó lọ, ẹ lè gbà mí láàyè kí n wí kíni kan.
Kí ló dé? Sọ, bismillah.
Nípa ọ̀rọ̀ Sayyida Kabira náà ni. Bẹ́ẹ̀ sì ń wo pé a padà lọ́mọ ṣe istigfar ọ̀dà. Àmọ́ mo rántí ijọ́ kan tá a kírun tán, ẹ̀kọ́ wa lẹ́kọ̀ọ́ kan, ẹ̀kọ́ ń sì tóbi torí èmi ti dán wò. Ẹ̀yin náà lẹ́sìn ní tẹ́ bá ti fún wa ní sírù ká máa lọ yẹ̀ wò. Àṣírí wọn lọ báyìí. Ẹ sọ fún wa pé bí èèyàn bá fẹ́ ya wòlíì, tí nǹkan bá sì ń da láàmú lágọ̀ọ́ ara, táwọn èèyàn wá bẹ lọ́run fún tí ò lọ, tán hàn rí ọ̀lẹ̀ àmọ́ra fún tí ò lọ, tán sa gbogbo nǹkan fún tí ò lọ. Ẹni bí èèyàn bá ṣe la ilaha illallah 12,000 fún 165 days, ẹ wá ní lọ́jọ́ kọ̀ọ̀kan Kí a máa ṣe sọ̀látìlì fàtì mẹ́ta níbẹ̀rẹ̀, kí a máa fi sọ̀tàlátù fún ànábì, kí a máa fi sọ̀látìlì fàtì mẹ́ta parí ẹ̀. Bó bá ṣe sọ̀látìlì fàtì nǹkó wa máa ní la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimina, kó tó bẹ̀rẹ̀ la ilaha illallah la ilaha illa 12,000 fún 165 days. Tó bá rí ṣe bẹ́ẹ̀, kó sì ṣe sàárà rẹ̀, ẹni bùkátà nínú òbíà, ẹ sì búra jọ́nà lọ́pọ̀ ni yóò yà wòlíì. Mo ti pé ń jọ́nà lọ́nkẹ́ tó kírun fún wa, ilé bàbá mi Shehu Jazili Zambolẹ̀ ti dé, ẹ sì ní bí ẹ bá ṣe pẹ́ tó fáwọn náà búra àtọ́lọ́n tó ní wọ́n pé yóò rí bẹ́ẹ̀. Àbá èmi ò bá ní ká kúkú jẹ́ kí Sẹ́yìdá bẹ̀rẹ̀, káwa náà má sì jákàmùná lẹ́ni tí ó máa bá wọn ṣe láníyàn wípé àwọn la fẹ́ ṣe fún.
Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ adẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí, àtẹ̀mí àti ẹ àti wá bẹ̀rẹ̀ báyìí. Ọlọ́run ó gbàdúrà wa, Ọlọ́run ó gbọ́rọ̀ wa sẹ́sọ̀. Iná máa múru sáradà ń ṣẹ́yà ayé àkúlà ńlá ó kún fàyà kún.
Àṣepamọ́ ni, àṣepamọ́ ni, kò sóhun tí wọ́n ń pè láṣegbé, àṣepamọ́ ni. Ìwọ ló gbé, ìwọ ló gbé gbogbo ẹrù ìkà tó dì yìí, ìwọ ló gbé. Ọ̀rọ̀ ìníkọ́ ọ̀la ni yóò sọ. Ìwà tẹ́dá bá wù ní èyí, ọ̀la ni yóò sọ. Ó ń jóni lọ́wọ́ o, iye ogún ọdún. Ẹ jẹ́ ká ṣọ́ wa o, torí ẹ̀san ń bẹ.
Gbogbo ogun tí mo kóra mi sí lórí ẹ̀sìn, Ọlọ́run dákun foríjì mi. Ọlọ́run dákun yà mí ya ègún tí mo jogún bá, kò sì gbà mí lórí ogun ahọ́n. Ọlọ́run foríjì mi. Ọlọ́run dákun ṣàánú. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Àdúrà ń gbà ó, àdúrà ń gbà.
Ẹ̀jẹ̀ Jésù, láì ṣe fíìmù ajílẹ̀yẹ, ṣé náà kò ṣènìyàn kọ́ ni mò ń wò lójú ayé.
Ẹ̀yin ẹyẹ. Ẹyẹ ń jẹ́. Ilé tó wà lọ́ọ̀kan òun, ibi tọkọ wa rẹ́ǹtì ilé fún arábìnrin òun lọ́ọ̀kan.
Ẹ̀jẹ̀ Jésù, má jẹ́ kó wáyé mú mi.
Dúró ń bẹ̀.
Ìyá mi, ẹ káàsán.
Má bọ̀, má bọ̀.
Ẹ wá jẹ́ wá o, ẹ wá jẹ́ wá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Má bọ̀ bá.
Ṣé ọ wà lẹ́rọ̀ ni àbí kára sán pa ọ́?
Ẹ má yẹ kára pa mí, mo kàn yín lára tán. Hey, hey, for real, for real. Ẹ kú kalẹ̀, ṣé pàdé dùn? Ẹ káàbọ̀, ọ̀rẹ́ mi, ẹ káàbọ̀, mo love yín.
Ẹ ń kúnlẹ̀ fún àní olórí.
Èmi olórí? Ṣó lórí ẹgbẹ́ alábòsí ni àbò lórí àwọn ìyàwó ilé? Mi ò ṣó lórí alájọrí, mi ì jẹ́ class monitress rí. Olórí àwọn wo? Èmi ò sínú association yìí. Ah, ọmọ Christ Apostolic Church ni mí, CAC. Babalọ́lá Olómi Ìyè nìkan ni mo mọ̀, ẹ ṣàánú mi. Hey.
Ọmọ sí èsì ènìyàn, ọmọ sí èsì ènìyàn lónìí, ó ti gbàgbé èmi tí mo dàbí ìṣùkú àgbàdo.
Àbó ti gbàgbé ni, àwọn ọmọ sí wẹ́ẹ̀sì la mọ̀ wá wájú yín yìí olórí.
Ah, èmi sọ bẹ́ẹ̀.
Àwa là jẹ́.
Ẹ ṣé ìgbà tí mo ní pàjẹ́ṣẹ́ ẹ̀jẹ̀ ni àjẹ́ ni ẹ̀yin méjèèjì, àgàgà ẹ̀yin ìyá ẹ̀ ó hàn ẹ̀yin gbẹ́gbẹ́rù sórí ni ẹyẹ tó wá ṣáìtì eléyìí wá ṣe teaching practice ṣáìtì náà ni kò tí ẹ yé ẹ̀hẹ́n, ìkan ṣe sí west, ìkan ṣe IT náà, ẹ̀yin méjèèjì. Àwa tó wá jẹ́ wípé àwa gangan ni professor department ẹgbẹ́ ẹlẹ́yẹ, ṣé ẹ rí ibi tí mo gbẹ́gbẹ́ rù? Ẹ wo, ẹ má rò kó bóyá ẹ̀yin méjèèjì nìkan là jẹ́ láàrin mi àti yín. Ẹlẹ́yẹ ni mí, èmi ò ró gbáṣọ o, 100 aṣọ ni mo ró, ìkankanú ẹ̀ ò balẹ̀, ọ̀pá mẹ́wàá mẹ́wàá dẹ̀ ni mo ró. Ẹ̀ ń ṣí èrè ẹ̀yin méjèèjì.
Ẹ tí ẹ lè parọ́ mọ́ mi, ẹ̀yin ìyá mi, ẹ mọ̀ ni. Ah, mo mà ní skánskan skánskan dey worry me o, skánskan skánskan dey worry me o, skánskan. Ẹ sà àbí ẹ̀sìmà, mo ní skánskan tí kinní yẹn bá ti jẹun sí mi lọ́pọlọ báyìí, ẹnu mi kàn máa ń là fúnra, á máa sọ̀rọ̀ wàìwàì. Àwọn èèyàn máa ń rò pé cruise ni mo ní. Mo yá wèrè. Ẹ̀mí Ọlọ́run nìkan ló ń bá mi rìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó ti wá dáa, ètò ní náà dáa, àmọ́ bá a bá pa ìjì hàn jí, ẹ̀rù ò ní bàjí mèrè bàbá ọ̀bọ. Sọ mọ̀ pé lọ́jọ́ tó ti bú wa ni mo ti rẹ́kẹ̀ rẹ, mo ti mọ̀ pé ó padà kó sí páńpẹ́ wa. Orí ẹ̀ tí ó wàá fìyà jí ọ ló ní kọjọ́jọ́ òní gan lójú ẹ̀ rírì kúrì. Sọ wá rí bó o ṣe wà, ọ̀pàpà paradà. Bẹ́gùn bá wọnú aṣọ apòǹdà, ọ̀pàpà paradà. Bádìí ẹ̀ bá gorí àbá apòǹdà, ọ̀pàpà paradà.
Ẹ̀rọ tẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tí bàbá mi ta sílẹ̀ lórí igi Káfárì lẹ́yìn ìgbà tí Pọ́tífà ní pé kó fún ní omi kíkan kí wọ́n kàn wọ́n àgbélébù. Ẹ̀jẹ̀ ní kẹ́rọ, ẹ ṣàánú mi.
Bísú bá paradà yóò dìyàn, bágbàdo paradà yóò dẹ̀kọ́. Ó yá, paradà kó o dodo. Paradà.
Àṣẹ́gun.
Ẹ̀yin ìyá mi ọ̀pá kí àlàkẹ́, ẹ má ti ń lọ, ẹ má fi mí sílẹ̀, ẹ ṣàánú mi, ẹ dá mi padà séèyàn, ẹ jọ̀ọ́. Tẹ̀jẹ̀ Jésù ní kẹrò Tí Babalọ́lá Ayọ̀délé ní kẹrò, ẹ̀rọ tí bàbá mi E.A.
Gbogbo ayé ni ẹ máa fẹ́ gún yẹn.
Adébóyè, ẹ ṣàánú mi, ẹ dá mi padà séèyàn. Orí ọyàn lẹ fi jẹ́ kí n jókòó, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Àwọn ìyá ẹ ti lọ, mo kú, mo kú, mo kú, mo kú. Jésù ṣàánú mi o.
Ó ń gbà ó, ó ń gbà ó. Àdúrà ń gbà ó, àdúrà ń gbà ó, gbà ó. Táwọn tán mọ orúkọ Ọlọ́run bá pé ó máa jẹ́ o, á jẹ́ o. Àṣírí orúkọ Ọlọ́run kọ́ ó ń bẹ lọ́dọ̀ àwọn tó fi fún, ó ń bẹ o, ó ń bẹ. Àwọn tó fi fún ni, kò sẹ́ni tó mọ̀ wọ́n, wọ́n pamọ́ pamọ́ ni o. Tá a bá sọ páwọn bá sọ pa òjíṣẹ́ Ọlọ́run náà fi fún, náà fi fún ọ, náà fi fún ọ. Táráyé bá ara dán o tán rókun, táwọn òjíṣẹ́ Ọlọ́run yọ wọ́n nù ẹ̀ tó gúnṣẹ́ o. Bójíṣẹ́ Ọlọ́run bá ara dán o tán rókun, tán wá pọ̀ lọ́hùn tọ́lọ́hùn jẹ́, ó ti jẹ́ o, ó ti jẹ́, ó ti jẹ́ o. Ọlọ́run ló mọ̀ o, Ọlọ́run ló mọ̀ o. Ìtọ́lọ́hun ó ṣe kò fi ọmọ ẹ̀dá kan sẹ́ni tó mọ̀. Fìrífìrí ni wọ́n rí àwọn àrìnà